Téèyàn bá sọ́ra, aṣọ̀nà ọgbọ́ bọ̀ mú bí Allah azza wa jalla kó jẹ́ kí a gbọ́ra wáyé. Pàápàá jùlọ láwùjọ àwa ọ̀dọ́, àti ní pàápàá jùlọ sí ní àwọn ọgbà iléèwé gẹ́gẹ́ bí jami'a ìtàwà ń bẹ yunifásitì, wabaki jami'at àtàwọn universities tó kù. Mo bí Allah kó fún wa ní àgbọ́yé àti àgbọ́múlò rẹ̀. Al-Furqatu Najiya hiya ismun min asmahi ahli sunna wal jama'a. Orúkọ kan ní Furqatu Najiya nínú àwọn orúkọ tí àwọn tá ń pè ní ahli sunna wal jama'a tí wọ́n ń jẹ́. Fàídàn nígbà tá a bá ń sọ pé Furqatu Najiya, kí ni tá ń sọ? Ahlu sunna wal jama'a. Walil ahli sunna wal jama'a asma'u ukhra. Ahlu sunna wal jama'a wọ́n láwọn orúkọ míì tí wọ́n tún jẹ́ tó pọ̀ jáǹtìrẹrẹ. Summu ماذا؟ Summu ahlullahi bí ahlu sunna. Wọ́n máa pé àwọn èèyàn tá ní wọ́n jẹ́ Furqatu Najiya, wọ́n máa pè wọ́n ní ahlu sunna li'amalihim bi muqtadi sunnati nabi sallallahu alayhi wa sallam al-mubayyina lil-Qur'an amalan bi qawlihi sallallahu alayhi wa sallam: alaykum bi sunnati wa sunnati khulafa'i ar-rashidin al-muhaddiyyin min ba'di, 'adu 'alayha bin nawajid. فهم يعلمون أن الهدي النبي صلى الله عليه وسلم خير الهدي فقدموه على هدي من سوى. Níṣẹ́ ni pé wọ́n ń pè àwọn ìjọ yìí ní ahlu sunna nítorí wípé àwọn làwọn tó jẹ́ wípé sunna anabi sallallahu alayhi wa sallam ni wọ́n fi ń ṣe ìgbésí ayé wọn, òun ni wọ́n ń tẹ̀lé, òun ni ọ̀rọ̀ wọn jọmọ́, nítorí pé sunna yìí ló jẹ́ àlàyé fún al-Qur'an. Sunnah of the Messenger of Allah is there to expatiate Al-Quran al-Karim. That is why Ahlus-Sunnah wal Jama'ah, they don't used to differentiate between Al-Quran wa Sunnah. Ahlus-Sunnah wal Jama'ah àwọn ìsábà sópinya láàrin Quran àti Sunnah, àyàfi bí tí òpinya bá ti wà. Kò ń ṣe dandan fẹ́nìkan tó bá fẹ́ sọ̀rọ̀ Ọlọ́run ọba kẹwàá sọ pé ìgbà táfàyín fẹ́ bẹ̀rẹ̀, àfàyín ò lẹ́kọ̀ọ́, hadith ló kọ́kọ́ fi bẹ̀rẹ̀, àbí pé Quran ló kọ́kọ́ fi bẹ̀rẹ̀. Kò sí yìí tí ó lè fi bẹ̀rẹ̀, li'annahuma min Allah azza wa jal, because the two of them were from Allah. Ọlọ́run ọba ló ní Quran. Hadithu kéréke, hadithu sharif, hadithu nabawi, Ọlọ́run ọba ló ní yẹn náà. Madha qala Allah azza wa jal an an-nabiy al-karim? La yantiqu anil hawa. Allah specifically said it in the Quran. Ọlọ́run bá ní ànábì ò kí ń sọ̀rọ̀ pẹ̀lú ìfẹ́nú ìhẹ́, àfi kó jẹ́ pé ńgbà tá a bá mí sí báyìí tá a fún inspiration yóò tó sọ̀rọ̀ jáde. Ìyẹn ló fà tí Imam Ahmad fi gbà wá báwọn afá mi náà sọ pé ànábì sọ wípé wọ́n fún mi ní al-Qur'an wa mithlihi ma'a, àti tó jọ al-Qur'an wa madha al-hadith am taqul al-hikma. Ìdán àwọn alùsùnà wal jama'a àbí alùsùnà wọ́n gbà wípé súnà ànábì sallallahu alaihi wasallam súnà tó lóore jù, ó ní ọ̀nàmà ànábì lọ́nàmà tó lóore jù. Ìyẹn ló bá tó jẹ́ pé ọ̀nàmà tànábì ni wọ́n máa ń gbé síwájú gbogbo ọ̀nàmà gbogbo èèyàn. The guidance of the prophet, they put it ahead the guidance of anybody from anywhere.
Wa min asma'ihim aljama'a. Lára orúkọ tí wọ́n jẹ́ òun náà ni aljama'a, li'annahum ijtama'u ala ittiba'i sunnati nabi sallallahu alayhi wa sallam. Wọ́n máa ń pè wọ́n ní aljama'a. Lára orúkọ alùsùnà aljama'a ni, torí pé tó wọ́n sọ pé furqatu nadiya, ẹlómi tí ó kọ́ àwọn kan ní wọ́n jẹ́ orúkọ yìí. Alùsùnà náà ló jẹ́ bẹ́ẹ̀. Àwọn náà ni wọ́n ń pè ní aljama'a. Kí ló fà á? Nítorí pé wọ́n kójọ lórí ìmá tẹ̀lé ìṣesí Ànábì sallallahu alaihi wasallam wa ma ajma'a alayhi salaf hadhihi al-umma. Bákan náà wọ́n kójọ láti máa tẹ̀lé táwọn aṣáájú nú ẹ̀sìn tí wọ́n kójọ lé lérí. Àwa yìí, àbí ká sọ pé àwọn yìí, ẹ̀ẹ́rì wọn lórí pé tí wọ́n bá máa ṣe, tí wọ́n máa sọ, wọ́n máa sọ wípé kama wajadna inda salaf as-salih, as we met it with our salaf, our predecessors. Bá a ṣe bá lọ́dọ̀ àwọn aṣáájú wa. Naam. Àwọn afáà ní àwọn tá ń sọ yìí, qad ijtama'u ala al-haqq wa ala aqidati al-islam al-khaliya min al-khaliya min al-bid'i wal-kharafat. Àwọn tá ń sọ yìí, wọ́n kójọ ala al-haqq, lórí òdodo, lórí òdodo. Bákan náà ni pé wọ́n kójọ lórí àdíọ́kàn ti Islam èyí tó mọ́, tó yọ fódá kúrò níbi àwọn àdádálẹ̀ àtàwọn nǹkan tuntun. Wọ́n tún máa pè wọ́n ní ahlul hadith. Ó túmọ̀ sí wípé furqatu najiya hum ahlus sunnah, hum aljama'a, am taqulu ahlus sunnah aljama'a, wa kadhalika hum ahlul hadith. Àwọn náà ní ahlul hadith. Wọ́n ní wọ́n ń pè wọ́n bẹ́ẹ̀ ní ahlul hadith, àbí kí wọ́n pè wọ́n ní ashabul hadith. Wa dhalika li'annahum, kí ló fà ní pé ihtamu bi naqli ma ruwiya àní nàbí sallallahu alayhi wa sallam. Wọ́n máa ń pàtàkì tí wọ́n bá ní wọ́n gbà wá látọ̀dọ̀ ànábì sallallahu alayhi wa sallam min al-ahadith, nínú àwọn ọ̀rọ̀ ànábì sallallahu alayhi wa sallam, wa tamyiz as-sahih minha min ad-da'if. Bákan náà wọ́n tó máa ń ṣe àdáyarí èyí tó bá jẹ́ èyí tó lálàáfíà kúnnú èyí tí ò lálàáfíà nù hadith. Kì í ṣe pé any hadith ẹni orí ọba lọ láà. They don't just take hadith, but they take it with its authenticity. واتبعوا ما جاءت به من العقائد والأحكام والحديث والسنة لفظان معناهما متقارب. Wọ́n láwọn tá ń sọ yìí, wọ́n máa ń tẹ̀lé hadith, ló jẹ́ kí wọ́n máa pè wọ́n ní alul hadith. Bóyá nígbà tó bá fẹ́ máa sọ̀rọ̀ nípa àkídà, àkídà wọn yóò ní ṣe pẹ̀lú hadith Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Bẹ́ẹ̀ náà ni ahkam, ìdájọ́ ẹ̀sìn, yóò ní ṣe pẹ̀lú sunnah Ànábì sallallahu alaihi wasallam. Àwọn tá ń sọ yìí, wọ́n jẹ́ kó yá wípé ẹ má gbà wípé hadith àbí sunna méjèèjì gbólóhùn méjì ni tó súnmọ́ra wọn. Idha qulta bil hadith tatakallam ani sunna, wa idha tatakallam bi sunnati tatakallam ani hadith. Tó bá ń sọ̀rọ̀ sunna, hadith ló ń sọ. Tó bá ń sọ̀rọ̀ hadith, sunna ló ń sọ. Tó bá dọ́dọ̀ àwọn istilahat tí wọ́n bá fẹ́ máa tú, ó kàn lè máa ní ìyàtọ̀ tíntìntín kákan fi lè dá mọ́ ní. Àwọn táwọn sọ yìí, wọ́n á tún máa jẹ́ furqatu mansura, furqatu najiya, ahlu sunna, aljama'a, ahlul hadith, ashabu sunna. Wọ́n á tún máa jẹ́ àbí ashabu hadith, wọ́n á tún máa jẹ́ furqatu almansura, àwọn ìjọ tí wọ́n ti dẹni ìrànlọ́wọ́, àbí ká sọ pé àwọn ìjọ tá ràn lọ́wọ́ ila qiyami sa'a, tí ó fi dàl kìyàmà ni wọ́n máa rí ìrànlọ́wọ́ Ọlọ́run ọba. Kí ló fà á? Àwọn àfáà ní ìtumọ̀ furqatul mansura allati ayyadaha Allah ta'ala wa qawwaha ala man khalafaha wa 'adaha wa ja'ala al-ghalba laha.
Àwọn eléyìí làwọn tó jẹ́ wípé Allah azza wa jal yóò ràn wọ́n lọ́wọ́, Ọlọ́run bá ràn wọ́n lọ́wọ́ lórí, yóò sì kún wọn pẹ̀lú agbára lórí àwọn tí wọ́n bá yapa wọn, àbáwọn tí wọ́n bá gbọ́ta sí wọn. Àwọn Ọlọ́run sì jẹ́ kí wọ́n máa borí lórí gbogbo àwọn tó bá dojú orúkọ wọn. Ìyẹn ni wọ́n fi ń pè wọ́n bẹ́ẹ̀. Alladhina dhakarahum an-nabi sallallahu alayhi wa sallam bi qawlihi, wọ́n ló ń ṣe Ọlọ́run bá dákọ̀ wọn, ó kù wọn lórúkọ yẹn ní ọ̀rọ̀ rẹ̀ tó sọ pé lan tazalu ta'ifa min ummati mansurin la yadurruhum man khadlahum hatta taquma as-sa'a. Rawahu al-imam Bukhari wa Muslim wa ghayruhuma. Ń ṣe Ọlọ́run sallallahu alayhi wa sallam ó sọ wípé àwọn ó ní lan tazalu ta'ifa, kò ní yẹ, kò ní gbóyẹ ní pé kò ní sásìkò tí ò ní máa bẹ àwọn ìjọ kan àtọ́ìfà, tọ́ìfà aljama'a, ìtumọ̀ kan náà nìyẹn náà. Idha qulta bi tọ́ìfà aw taqul aljama'a, ìgbà mi àtúmọ̀ jẹ́ hizb aw al-ahzab, jama'at, ahzab, hizb, jama'a, tọ́ìfà, nafsu shay, mutaradifat, these are synonymous. Almuhim, lan tazalu ta'ifa, àwọn ọjọ́ kan ní yẹ̀wọ̀n ní gbò, min ummati, inú ìjọ èmi ànábì sallallahu alaihi wasallam, mansurin, tó yẹ pé Ọlọ́run bó mọ̀ ràn wọ́n lọ́wọ́, wọn níyẹ̀wọ̀n nígbò kú níbi ìrànlọ́wọ́ Ọlọ́run ọba. La yadurruhum man khadlahum, ẹn tó bá yapa wọn, wọn ní aburú, wọn lè faburú kàn wọn, torí pé ẹ̀gbá tí wọn àbí torí pé ẹ̀bá wọn ṣe kò mí pé wọ́n wà dẹni ìparun àbí aró ní wọn rárá. Aburú àwọn èèyàn ní affect wọn. Hatta taqumu sa'a, ànábì ní títí tó fi jẹ́ alkiyama. Níta sọ ni pé furqatu najiya, inú orúkọ wọn tún ní furqatu mansura. Bákan náà wọn tún máa pè wọn ní asawadul a'zamu, asawadu al-a'zamu. Mo ń sọ àwọn eléyìí nítorí pé ká lè mọ̀ wípé ó máa ṣe ń tẹ́lómi àwọn òkú ní furqatu najiya, Ahlus-Sunnah wal Jama'a náà ló ń jẹ́ bẹ́ẹ̀. Wọ́n tún wá láwọn orúkọ míì sóńjọ́ míì tó bá tún mẹ́rin náà kó má tún sájèjì sí ẹ. Nígbà tó bá yá, a wà sọ pé ṣáwa ń bẹ lára wọn àbá àsì ń bẹ. Inshallah Rahman, onígbà wọ́n pàdé bẹ́ẹ̀ tí àwọn ọ̀bá kanjú. Wọ́n tún máa pọ̀ ní asawadul a'zam. Sawadul a'zam ìyẹn bí òwe ni àwọn èèyàn tó pọ̀. Ẹ̀rí pé nígbà tí èèyàn bá pọ̀ tán, ẹ kàn mọ́ owó dúdúdúdúdú lásán àyè, especially inú orí wọn tó dúdúdúdú lásán àyè lẹ́ẹ̀mọ́ rí ẹ nífẹ̀ẹ́ ráwọn èèyàn má. Sawadu, kí ni túmọ̀ sawadu? Black. A'zamu, big black. A'zamu, biggest. Kí ló fà hadith pọ̀ lórí òun náà, àmọ́ kan bẹ̀ tí máa fún wa ni pé Rasul Karim sallallahu alayhi wa sallam wọ́n láwọn lálàá, ànábì ni wọ́n fi ràn mí lójú ràn àwọn wípé sáà kìyàmà tó wọ̀rọ̀ àìt báàbù ní ànábì wà lóun ráwọn ànábì kan báyìí tó bá ń lọ báyìí, èèyàn kan péré ló wà lẹ́yìn rẹ̀. Kí ló túmọ̀ sí? Èèyàn kan ló gbà fúngbà tí ń bẹ láyé. Ànábì ní ànábì mi máa rajulayn, ànábì mi èèyàn méjì péré ní bẹ lẹ́yìn, ẹlòmíì mẹ́ta. Àwọn èèyàn, àwọn ànábì tá lọ fẹ́ pé èèyàn díẹ̀ díẹ̀. Onígbà tó wá yá, mo bá ara àwọn àjọ kan, wọ́n pọ̀. Àwọn ọmọ wọn gbà kó sì jáwọn ìjọ mi ni wọ́n ń bọ̀ yìí. Ìgbà tí ó dé, ó ní mo bá rí pé Musa alayhi salatu wassalam àtàwọn ìjọ rẹ̀. Ànábì nígbà tó yá, mo tún wá ara wọn kan, sawadul a'zamu, àwọn àjọ tí wọ́n pọ̀ gán. Ànábì wá lọ sawadul a'zamu ń bẹ̀, pípọ̀ yẹn pọ̀ gan. Ó ní ìyẹn wá jẹ́ ummati, ó jọ mọ́lẹ́yìn rẹ̀. Nas'alullah an yaj'alana minhum. Abẹ́lẹ́ òkú ṣe wá lára wọn. We seek that Allah make us among them. You see, lára orúkọ tí wọ́n ń jẹ́ nìyẹn, sawadul a'zam. A padà dínú àwọn ọ̀rọ̀ míì táwọn àfáà tún sọ. Wahum salafiyun, wọ́n á tún máa pè wọ́n ní Salafi. Jamu Salafi oní salafiyun. Idha qulta bi anta Salafi, Salafi ni, that means èèyàn kan nìyẹn, ẹni tó ń tẹ̀lé àwọn aṣáájú tí ò máa ṣe ẹ̀sìn pẹ̀lú lòun tiẹ̀ nìkan.
Tó ń kọ́rọ́ náà, ó ń ṣe àfiwé ẹ̀sìn rẹ̀ bima inda as-salaf, pẹ̀lú tí ń bẹ lọ́dọ̀ àwọn tí wọ́n ti lọ. Irú wọn ni wọ́n ń pè ní Sálàfí. Tó bá jẹ́ yẹn kan, tó bá jẹ́ yẹn tó bọ́ ní Sálàfí yún, àwọn tí wọ́n nírò rí àwọn Sálàfí. So àwọn furqatu najiya, àwọn tó máa pè wọ́n ní Sálàfí yún, li'annahum yantasibuna ila madhhabi salaf. Kí ló fà á? Nítorí pé wọ́n ṣe àsomọ́ síbi ojú ọ̀nà àwọn salaf, àwọn tí wọ́n ti lọ. Hadhihi nasmiyatu, hadhihi tasmiya muwafaqatu fil ma'na bi ahli sunnah. Wọ́n orúkọ yìí náà Salafi, òun náà lọ ṣe déédéé pẹ̀lú túmọ̀ ahlu sunnah. Tó wọ́n sọ pé ahlu sunna níta ń sọ náà ni pé àwọn tó jẹ́ pé sunna ni wọ́n fi ń ṣègbésí ayé wọn, àwọn tó jẹ́ pé ìgbésí ayé àwọn tí wọ́n ti lọ nínú àwọn sàhábà, tó jẹ́ pé bá Ànábì ṣe kọ́ wọn gẹ́lẹ́ ni wọ́n sì lògbésí ayé ni wọ́n ṣe ń lògbésí ayé wọn. Li'anna aqidati salafu salih ashabu nabi sallallahu alayhi wa sallam wa man sara ala nahjihim hiya ma kana alayhi nabi. Kí ló fà tá a fi sọ bẹ́ẹ̀? Ó ní pé torí pé ìṣesí àwọn sọ̀hábà nabi sallallahu alayhi wa sallam, àbí ká sọ pé ìṣesí àwọn sálàf, àdìọ́kàn àwọn azẹ ìṣáájú, àdìọ́kàn àwọn sàábé tá ń sọ yìí, àdìọ́kàn ànábì sallallahu alayhi wa sallam ni. Torí pé ààrẹ ìdí tánàbí sọ wípé àwọn ní àdìọ́kàn wọn yàtọ̀ àwọn tó tẹ̀lé ojú ọ̀nà wọn, wọn ló ṣe rírí ọ̀rọ̀ tánàbí sọ pé ma kana alayhi nàbí wa ashabi, inú ìlú ànábì ní ma ana alayhi wa ashabi. Wọ́n ní ìṣesí àwọn sálàf ó jọ ìṣesí tánàbí wà lórí ẹ̀. Sàwọn tó bá ń tẹ̀lé àwọn náà, àwọn yẹn náà ní ahlu sunna, al-furqatu najiya, ahlu mansura, furqatu mansura, ahlu hadith, sawadul a'zam wa ma ashbah dhalik. Lára orúkọ wọn òun náà ní furqatu an-najiya, ìta torí ẹ̀ jókòó. Qila ahlul ilm, àwọn onímọ̀ sọ pé anna Rasulullah sallallahu alaihi wasallam samma bi furqati najiya. Àwọn onímọ̀ sọ pé ànábì ló sọ wá ní furqatu najiya. Wa waqa'a dhalika jawaban lis-su'ali alladhi sa'aluhu idh qalu man hiya ya Rasulallah bi anna furqati najiya. Qal ma ana alayhi wa ashabi. Àwọn àfẹ́ẹ̀sìn wọ́n lànàbì ló sọ wọ́n bẹ́ẹ̀. Wọ́n ní báwo la ṣe mà bẹ́ẹ̀? Òní wípé ní ó lè ṣe déédéé dáhùn tánàbì fi fèsì nígbà tánàbì ń sọ nípa iftiraqi ummatihi, ìjọ mi máa pín, ọsọ yìí tí wọ́n pín sí. Wọ́n á ní gbogbo iye tí wọ́n pín sí ẹ̀ 73 ní o, gbogbo ọmọ náà ni wọ́n, illa wahida, àfẹ̀yọ̀kan nú ẹ̀. Wàkílà ya Rasulullah, àwọn sàbí wá béèrè pé man hiya, ìwú wá nẹyọkan tí ó là ń bẹ̀. Ń ṣe Ọlọ́run wá sọ wípé èyí tí ó là ń bẹ̀, ma ana alayhi, nínú riwaya ní ma ana alayhi yawm wa ashabi, ntí mi ànábì ń bẹ lórí ẹ̀ lẹ́ni àtàwọn sàhábà mi. Àwọn àfáà ní ìtumọ̀ ọ̀rọ̀ yẹn ni pé wọ́n dákọ̀ 73, wọ́n ní 72 ó wọ̀ná, ó mìí pé kan ò ní wọ̀ná, èyí tí ò ní wọ̀ná ẹ̀ kí ló ṣẹlẹ̀ sí wọ́n mìí pé wọ́n save in Nigeria, saved, Furqatu Nigeria, the saved sect, the saved group, the saved jama'ah, or whatever meaning you can give to it. Am I communicating? Ibi tí Furqatu Nigeria tó ti jáde nìyẹn. Àfáà masmuhu bàbá inú àwọn àfáwà tó ṣe ṣẹ́ríhù Aqidatu Wasatiyya li Sheikh Ibn Taymiyyah, bàbá Sọ́lì Fawzan al-Fawzan. Àwọn tí ẹ sọ pé àwọn àfáà mi sọ pé gbólóhùn Furqatu Najiyya ibi tó ti jáde wá, oníbàtà nàbí ń sọ wípé lan tazalu ta'ifatan min ummati mansurin. Wọ́n ní ibẹ̀ yẹn gángan làwọn àfáà sọ pé Furqatu Najiyya ti jáde wá.
Pé àwọn tó sànàbí ń sọ yẹn, àwọn furqatu yẹn, àwọn tọ́ífà yẹn, àwọn yẹn gẹ́gẹ́ wọn làwọn ní furqatu najiya, pé inú rẹ̀ ní hadith ní gbólóhùn furqatu najiya làwọn afa àtiyọ. Èyí ó wò jẹ́ lára orúkọ tí ahlu sunna wal jama'a tí wọ́n jẹ́ wọn ní furqatu an-najiya. Torí pé lẹ́ni shubhat tó ń bẹ fáwọn èèyàn oríṣiríṣi náà ló ti dálẹ̀ sí wa lára. Ẹlòmíì fẹ́ lè máa sọ pé ẹ̀yin ò sínú furqatu najiya, kálukú ń pinra wọn bí ìgbà tó jẹ́ pàwọ́ àlànẹ́bì tọ́lọ́run sáyé, bí ìgbà tó jẹ́ pàwọ́ làwọn sọ̀hábà tánẹ́bì ń fojú wọn sọ̀rọ̀ yẹn. Ó wá burú débi pé àti ẹ̀wà láàánú ara wa, àbẹ̀rù káwọn èèyàn kí wọ́n dọ̀mọ́ ẹ̀ná, àbẹ̀rù káwọn èèyàn kọ́mọ́ ti ṣe kankan ní àti làwọn ìmọ̀ bídà, àti lẹ̀wọ̀n mọ́ pé wọ́n ti jáde and millat. Inshallah Rahman, báyìí bá ṣe gbà wá máa á ṣàlàyé síwájú lórí ẹ̀. Mafhumul hadith, mafhumul ahadith al-iftiraq. Kí ni àgbọ́yé hadith sọ̀rọ̀ nípa iftiraq? Torí pé nígbà tá a bá ń sọ̀rọ̀ furqatu najiya, tá a sọ pé fírkọ̀ kan bẹ àbí fúrkọ̀ kan bẹ pé wọ́n ó save. Ó mi pé nígbà tí kan bá save, àwọn kan they must have crunched, àwọn kan tiẹ̀ parun. So ó mi pé a nídìí àwọn àgbọ́yé kan láti fi mọ èwo ló máa save, èwo ni kò sí ń bẹ̀. Ṣé MSS tá a wà ń bẹ̀ yìí, ṣé kò sínú ètò ti parun? Àìmọye láti gbọ́. Mujarradu pé èèyàn ní àjọṣe pẹ̀lú jàmáà, àwọn èèyàn ti kàfàrọ̀ rẹ̀. Ṣé bẹ́ẹ̀ lọ̀rọ̀ rí àbí bẹ́ẹ̀ kọ́? Ṣé jàmáà tiẹ̀ ń bẹ min mafhumi ta'addud, kí jàmáà pọ̀ lóríṣiríṣi? Bọ́lọ̀ ń bá fún aláǹfààní wọn bá ta bá lè sọ lórí àgbọ́yé tí ń bẹ fún ẹni tó jókòó inú tó gbọ́yé lọ́dọ̀ àwọn afa sálàf. Àkọ́kọ́, hadithu iftiraq lahu nusus. Hadithu ní riwayat, ó ní oníranjìran ẹgbà wá. There are varieties in these relations. There are variations in this hadith. The first one, hadith Abi Hurairah radiyallahu ta'ala anhu قال قال رسول الله صلى الله عليه وسلم تفرقت اليهود على 71 فرقة، والنصارى مثل ذلك، وتفترق أمتي على 73 فرقة. أخرجه الإمام الترمذي هكذا. وهناك رواية لأبي داود وابن ماجه وإمام أحمد في مسنده، وحسنه إمام الترمذي. رواية إليه رواية أبي هريرة. Abu Hurairah sọ wípé ń ṣe ọlọ́n kí àtọ́lọ́n kó máa bá wọn sọ báyìí wípé tafarraqat, Ànábì ní ó pín ìjọ ti Yahudi, ó pín sí 71. That the Yahud divided into 73. Kìí ṣe pé yóò pín tí wọn, tafarraqat, theirs have divided already. Ó pín sí 71, rather 71. Ó ṣe Ọlọ́run bá ní ẹ wá rí ìjọ ti Nasara, ti Christians, òun náà ó pín ní tó jọmọ́ bẹ́yẹn, bó ṣe wà nínú ìwáyẹ̀ rẹ̀ ní tó jọmọ́ bẹ́yẹn. Tán bá ní nǹkan jọra wọn, kò mí pé kò sí different, but little difference ló wà láàrin wọn, 71, 72, ṣé much difference wà ń bẹ̀? So ẹlòmí ò pé tẹlòmí bá fẹ́ mú fault, yóò wà mú fault wà ń bẹ̀. Irọ́, rárá, àìmọ̀kan ní ṣe. N Ní tó súnmọ́ra wọn níta nàbí sọ nìyẹn, ní tó jọra wọn, ní tó súnmọ́ra wọn, 71, 72. Ń ṣe ọlọ́ọ̀bá wa sọ pé wàtàfàwọ̀ ummati ala 73. Anabi sallallahu alaihi wasallam ó ní ìjọ tèmi yóò pín sí 73 firqa, yóò pín sí ìjọ jama'a, yóò pín sóríṣiríṣi sect, group, yóò pín sí ìjọ oríṣiríṣi 73. Wọ́n ní hadith rí Imam Tirmidhi ló ní riwaya yìí. Àní riwaya tó jọ mọ́ bẹ́ẹ̀ lọ́dọ̀ Abu Dawud, afọ́ Ibn Majah àti Imam Ahmad ibn Hanbal. Bákan náà ni kí Imam Tirmidhi sọ hadith hasan. Bákan náà àrí riwaya mi, ètí riwaya tí Abi Dawud sọ wípé wa inna hadhihi milla sataftariq ala 73 ثنتان وسبعين في النار وواحدة في الجنة وهي الجماعة. حسن أخرجه أبو داود. رواية أبي داود لا ترى أبي هريرة نانيو wọ́n bí Hurairah kọ́nà kọ́ bá yọ wọ́n sọ wípé ó ń ṣe Ọlọ́run kíkẹ́ àtọ́lọ́run kọ́ máa bá wọn sọ wípé dájúdájú mílà ni wọ́n wá ló bẹ̀ yẹn, ojúpọ̀nà tiwa yìí, ojúpọ̀nà tiwa yìí yóò pín, dájúdájú ojúpọ̀nà yìí yóò pín sí 73. Surely this part will be divided into 73. All of it will enter into hellfire. Gbogbo rẹ̀ ní ó wọ̀ná. Irọ́. Thanatani wa sab'ina, 72 nínú ẹ̀, 72 of it will go to hell. 72 bẹ̀ yóò wọ̀ná. Wa wahida fil janna, ẹ̀yọ oró kan bẹ̀ yóò wà ní janna. Only one will go to paradise. Wa hiya al-jama'a, and it is jama'a, it is group, it is people. That is the hadith of Abi Dawud. وفي رواية مرفوعة ستفترق أمتي على بضع وسبعين فرقة أعظمها فتنة الذين يقيسون الأمور برأيهم فيحلون الحرام ويحرمون الحلال. أخرجه الحاكم في المستدرك وصححه. رواية mi tó ní حكم مرفوع òun náà ni wípé òun wá wípé ìjọ yìí yóò padà pín sí 70 ó lé díẹ̀, 70 ó lé díẹ̀. Àwọn lọ́rọ̀ máa ń lo ọ̀rọ̀ bẹ́yìn, over 72. Àwọn náà máa ń sọ léèbó 70 ó lé díẹ̀, that this community will be divided into over 70. The Messenger of Allah said it as such. Òní àdọ́mà fìtínà, àwọn tí fìtínà wọn ó ga jù, alladhina yaqisuna al-umur bi ra'yihim, àwọn tó jẹ́ pé ọ̀rọ̀ ẹ̀sìn ọpọlọ wọn ni ó fi máa fi jọra wọn. Ọpọlọ wọn báyìí ni ó fi máa fi ọ̀rọ̀ ẹ̀sìn jọra wọn pé ilé náà jọ ilé, ilé náà jọ ilé. Kìí ṣe ẹ̀sìn gangan ni wọ́n máa lò, kìí ṣe ìmọ̀. Ìwáyà mi wà tí wọ́n pè wá pé ẹ lọ wá ìmọ̀. Hadhihi mushkilatina ma'anna jumhuru fina awam, gẹ́gẹ́ jẹ́ ọ̀pọ̀lọpọ̀ nù wa tẹ̀lé tẹ̀lé là ń ṣe. Síbẹ̀síbẹ̀ òun náà sá máa dàgbòrú, òun náà máa sọ pé ó rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀. Ànábì ní sallallahu alaihi wasallam, ó láwọn tí fìtínà wọn ó ga jù làwọn tó jẹ́ wípé wọ́n ó máa fi ọ̀rọ̀ jọ àlámàrí ẹ̀sìn jọra wọn nínú làákàyè wọn. Làákàyè wọn fi máa sọ pé ó wọ̀ kò wọ́, ó ti wọnú ẹ̀, kò wọnú ẹ̀. Wọ́n ní fayahilluna al-haram, wọ́n wà máa ṣe haram, wọ́n máa ṣe ní halal. Ẹ́ Wa yahtamil an yakuna ma'a ziyadatu qaid. Wọ́n ní yóò ṣeé ṣe kó jẹ́ pé ọ̀rọ̀ yìí a máa tú, a máa gbọ́yé pẹ̀lú àlékún pé a fi qaidu sí, yóò ní clause. La ala itlaqihi. Wọ́n ṣe pé àkànṣọ generally pé gbogbo fírọ́kù ní ó wọ̀nà ẹyọ kan, gbogbo fírọ́kù wo ó máa ní qaid, yóò ní clause. Ṣe àyàfi náà ní Yorùbá yóò jẹ́? Na'am. La yaqtadihi lafzu bi itlaqihi, àkànlè mú in a general term bẹ́yẹn. Fala yasih an yuradu mutlaq al-iftiraq bihaythu yutlaq as-suwaru lafz. Wọ́n ní àkànlè mú ká generalize gbólóhùn ìpín yẹn, groups yẹn, ní àgbọ́yé àwòrán gbogbo group. Káfíń ábìlì pé MSS is a group, àwọn jẹ̀wọ́ wo ló tún wà, ẹ̀yìn Ansarudin is a group, or you call it society or whatever, kí gbogbo wọn yẹn àwọn ìfìtọ́rọ̀kù tí ànábì ń sọ nìyẹn. Ṣé bẹ́ẹ̀ ni àwọn afáàlù ń sọ̀rọ̀? Alìlọ́kà lè ti sọ̀rọ̀ li imamina ash-Shatibi, al-firaqu ṣe al-firaqu bayna al-firaq, ṣe ti àfáà wa Tabari ni nínú àwọn kùdàmá àti àìmọye àwọn àfáà tí yẹ pé àwọn tíra yìí kí náà máa ń pè bí encyclopedia ni lórí àwọn masáìlì yìí. Bákan náà láṣà máa kagbà àwọn tíra míì tó ń sọ̀rọ̀ nípa aljama'a, aljama'atu wahida àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, lẹ́nu lórí bí kálukú bá ṣe ń gbọ́ yé. Almuhim, àwọn àfáà ní a lè mú generally gẹ́gẹ́ bá a ṣe máa ń mú ọ̀rọ̀ ikhtilaf ala ma'na wahid, nítumọ̀ ẹ̀yọ oró kan, li'annahu yulzam an yakuna mukhtalifuna fil masail al-furu' dakhilina tahta itlaq al-lafz. Nítorí pé dandan ni o kó jẹ́ wípé bó ṣe pé táwọn sọ̀rọ̀ nípa ikhtilaf, nípa páwọn èèyàn ń yapa, ìyapa ara wọn máa ń ṣẹlẹ̀ nínú ọ̀pọ̀lọpọ̀ àlámọ̀rí ẹ̀sìn, nínú ọ̀pọ̀lọpọ̀ issues. Al-furu' ìmí lè jẹ́ tuntun, ìmí lè jẹ́ tuntun, torí pé tá bá ń sọ̀rọ̀ fíkì lápẹẹrẹ, a ní tó ń pè ní fùrúùrù. Fùrúùrù ó ní àwọn iṣu wẹ́wẹ́wẹ́, iṣu wẹ́wẹ́wẹ́ tí ò ní jẹ́ aslu lọ́dọ̀ àwọn onífíkì, àkídà nìyẹn. Fùrúùrù ó ní masáìlì fìkìhíyà. Lápẹẹrẹ, tí yẹn bá fẹ́ fọ apá, mafhumu apá fífọ̀ ó ní pé inú hadith tó wà zahir ní pé ká fọ apá láti ọrùn ọwọ́ títí dé gbọ̀nwọ́. Ẹni tó bá wá jẹ́ tó bá ti fọ apá tẹ̀ ń fọ́n láti gbọ̀nwọ́ lọ síbi ọrùn ọwọ́, allahu wudu ṣó lálùwàlá? Mas'ala mina furu'i ṣó ni. Then káwá fi ṣó ní ilẹ̀, ṣé bídíà ló ṣe àbí tó ṣe sọ wá fàkọ̀ súnà? Hada mina furu'i. So ṣé ẹni tó bá jẹ́ pé bóyá àbí ká mú báyìí, torí pé tàbá àìríkẹ́ madhahibu náà wà, madhahabu kìíní kan tó yẹ pé inú àwọn madhahibu yẹn nígbà míì ọ̀nà ìgbà tí madhahabu kan gbà ṣe nǹkan yàtọ̀ sọ́nà ìgbà tẹ́lómi gbà ṣe madhahabu gbà ṣe, àwọn méjèèjì sì lè wà ala sawab. So tàbá wá ti lọ mú pé gbogbo fẹ́rẹ́kọ̀ àlà ìtìláàkì, pé gbogbo sect, gbogbo divisions òun ni pé wọ́n wọ̀ náà takàn mú generally báwọn, a jẹ́ wípé n tá a máa sọ ni pé sí ọ̀nà kan péré inú gbogbo yẹn lè máa tọ̀, tó sì lè má rọrùn bẹ́ẹ̀, nítorí pé gbàmí ànábì náà lu ọ̀nà kan. Ẹ jẹ́ fún alápẹ̀rẹ̀ inú Suratul An'am àyà 159, Ọlọ́run bá mú ọ̀rọ̀ fírọ́kù wà ń bẹ̀ wọ̀. Ọlọ́run bá ní innal ladhina farraqu dinahum wa kanu shi'a lasta minhum, lasta minhum he lasta minhum fi shay innama amruhum ila Allah Thumma yunabbi'uhum bima kanu yaf'alun. Ọlọ́wọ́ bá ní innal ladhina farraqu dinahum wa kanu síyà. Ọlọ́wọ́ bá ní dájúdájú àwọn tí wọ́n farraqa ẹ̀sìn wọn, mọ̀ kọ́kọ́ mú wá bá wọn. Ọlọ́wọ́ bá ní àwọn tí wọ́n farraqa ẹ̀sìn wọn, wa kanu síyà, tí wọ́n wá kú sí ìjọ ìjọ, lasta lahum fi shay, wa ànábì o lasta minhum fi shay, o ní nǹkan kan ṣe pẹ̀lú wọn. Ànábì lọ́wọ́ bá ń bá sọ̀rọ̀ yẹn. Kí ni máa na fírọ́kù mẹ́? Ṣé kí n sọ fún yín pé gbólóhùn yẹn, àwọn sọ̀hábà ànábì sọ̀sálàm, ọ̀nà méjì wọn máa gbà ka ìwáyà yẹn. Lára àwọn àfẹ́ẹ̀sìn yìí nínú àwọn sọ̀hábà òní Ali ibn Abi Talib wa. Ali ó sọ pé innal ladhina faraqu dinahum, faraqu ó yàtọ̀ sí faraqu. Faraqu yẹn ni pé tààrọ̀kù, àwọn tí wọ́n fi ẹ̀sìn wọn lẹ̀, yàní al-yahudi wan nasara, wọ́n láwọn kèfìrí láyà ìbáwí, wal mushrikin. Níta àfọwọ́ alìmọ̀ nǹkan ni àtàwọn mìíràn àwọn sọ̀hábà fárọ̀kù, àwọn mìíràn àwọn sọ̀hábà sì nǹkan fárọ̀kù, àwọn mìíràn sọ pé méjèèjì ló wọlé. Ó ti wá jẹ́ tẹ́nìkan wà kàn fẹ́ sọ̀rọ̀ di ọ̀nà kan pé jàmáà jàmáà ẹ̀yọ kan tó túmọ̀ sómi pé ọ̀nà kan náà ni nǹkan kan ti ń rọ̀ǹgì ń bẹ̀ yẹn. Al-ilmu inda Allah. Mi ìmọ̀ bóyá mo ti ń sọ̀rọ̀, Ọlọ́run má jẹ́ ká jọ ṣe ra wa gbọ́. Àsìbẹ́lọ́n kó má jẹ́ kí ìfẹ́ ẹnu kó gbé mi tí mo ń sọ̀rọ̀ kó má gbẹ̀yìn náà tẹ̀ ń gbọ́. Fárọ̀kù fárọ̀kù, ìtumọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ dẹ méjèèjì. Ìkan túmọ̀ fárọ̀kù, túmọ̀ ẹni tí ó jẹ́ kó fẹ̀sìn ẹlẹ̀ wọ́n láwọn Yẹ̀húdí àtọ̀sọ́lọ́ lọ́wọ́ sọ fánàbí pé lasta minhum fi shay, ìwà ànábì ọ̀rọ̀ wọn ò kẹ́ ẹ́. Bọ́tọ́ wá pé fárọ̀kù la fẹ́ sọ, ìyẹn ni pé alù bídáhìn wáyé, àwọn tó jẹ́ pé wọ́n ń ṣe bídíà nú ẹ̀sìn, tó jẹ́ pé wọ́n ṣe ẹ̀sìn tí wọ́n lọ́tọ̀ inú ẹ̀sìn wáyé. Àwọn kan sọ pé àwọn èèyàn lóyún àyà yìí ń bá wí. Àwọn sàhábà wọn tún bẹ́yìn. Bó ló ṣe wá sọ pé ẹ̀ fírọ́kù ní fírọ́kù ń jẹ́ gbogbo lọ nítumọ̀ méjì láà. Àwọn aṣáájú wa ní ká má gbàgbé alùsùnà là ń pera wa o. Àwọn aṣáájú wa ní Sálàfí yóò lápẹ́ra wa, àwọn sálàfù rẹ o. Naam. Àwọn afẹ́ẹ̀sìn sọ pé wa dhalika batil, yóò jẹ́ ìrégbè, yóò sì jẹ́ ìbàjẹ́ kéèyàn sọ wípé a tú fírọ́kù, tí ń jẹ́ fírọ́kù, fírọ́kù náà gbogbo ẹ̀ gbogbo ẹ̀ náà fírọ́kù ní kéèyàn wá tú kó lu ara itlaq, kó má lo qaid, kó má conditionalize ẹ̀. Wọ́n ní yóò jẹ́ ìrégbè. Scholars are of opinion that you cannot generalize the word sect, that it must be with clause and condition, that it will be wrong that we want to generalize everything. Naam. Bil ijma' fa inna al-khilaf من الزمان الصحابة إلى الآن واقع في مسائل الاجتهاد اجتهادية. Wọ́n ní torí pé khilafu náà tá a máa ń sọ̀rọ̀ rẹ̀ pé khilafu, ẹ̀rí pé khilafu ti bẹ̀rẹ̀ láti bí ayé àwọn sàhábà tó fi di sí ní khilafu dẹ̀ ń bẹ. So tí khilafu bá ti ṣẹlẹ̀, kí ni ó ṣẹlẹ̀ yẹn? Wọ́n mi pín nǹkan wa ò ní papọ̀. Tá a bá fẹ́ tú fírọ́kù pé torí pé a ti yà lọ́tọ̀, tá a fẹ́ tú sí nǹkan ẹyọ kó mi pé bí nǹkan wa ti papọ̀ àti di fírọ́kù fírọ́kù nìyẹn. Àbí mi máa ń sọ ni lórí irun dòní, tá a bá kúrò ní rùkúrùn, ibo lọ́wọ́ wà? Inda rọ́fìrì mìíràn rùkúrùn, ọwọ́ wa ibo ni ó wà? Tí má bí ń sìn ọ̀rọ̀ méjì lẹ́sàn. Àwọn kan sọ pé ọwọ́ padà sáyà, àwọn kan sọ pé yóò padà sẹ́gbẹ̀ẹ́. Kí ni yùn? Khilaf àti kí ni yùn? Al-khilaf wal-firaq. Khilaf ní nǹkan ọ̀tọ̀ọ̀tọ̀ lásán yẹn, then yóò di fírọ́kù pẹ̀lú pé àwọn tí wọ́n ń gbọ́wọ́ mọ́yà fúrúkọ̀ kan nìyẹn, àwọn tí wọ́n sọ pé wọ́n padà sáyà fúrúkọ̀ kan nìyẹn, àwọn tí wọ́n ní yóò wà lẹ́gbẹ̀ẹ́ fúrúkọ̀ kan nìyẹn. Bọ̀ fírọ́kù yìí ò tí ì di fírọ́kù tá à ń bá bọ̀ ní hadith pé gbogbo wọn ni wọ́n wọ̀ náà. Mi ìmọ̀ bóyá ó ń yé o. Tí Sheikh Al-Albani fi kú, bàbá sọ wípé kálàbà akẹ́ṣẹ́ Al-Albani kó sì wá àforíjì wọn. Bàbá ní pé wọ́n ní ṣe bídíàtú dọ̀láàlà ni bàbá sọ pé kéèyàn ó sọ káàtó dáwọ́ padà sáyà nígbà tá a bá kó orókó.
Sheikh Bin Baz oníkọlọ́ ń forí jìn Albani pé Albani sọ bẹ́ẹ̀ lórí tíra kan tí wọ́n kọ́ pé ní Salasatu Rasail fi Salah, Salasatu Rasail fi Salah. Iṣu pé tá a bá gbọ́wọ́ sáyà kábàkù orúkọ ìbò lọ́wọ́ wà, iṣu kan nìyẹn. Tá a bá ń lọ sí sájídà, ọwọ́ ní kọ̀kọ́ délé àbórúkún, iṣu kejì nìyẹn. Kí ni ẹlẹ́ẹ̀kẹta? Mi rántí bàbá tírìtẹ̀ ń bẹ̀. Àwọn masáìlì yìí lọ́dọ̀ àwọn sálàf bó ti yapa síra wọn nìyẹn. So àwọn afáàní tó bá jẹ́ bẹ́ẹ̀, a jẹ́ wípé gbólóhùn sàtẹ̀fẹ́rìkù yẹn, ó kàn ní sọ pé any division, any sect, ó ti túmọ̀ sí pé ó ti di dọ̀lálà là. Wọ́n ní yóò ní qaid, ó gbọ́dọ̀ ní condition. Kí ni condition yẹn? Á padà wá bẹ́ẹ̀. Ihtimal ẹyọkan ní àkọ́kọ́ nìyẹn pé a gbọ́dọ̀ hadith yẹn yóò ní ihtimalat, yóò ní kí ni mo lè fi tó ihtimal pé yóò ní pé ọ̀dà ní pé bá ṣe gbọ́ yéré téèyàn bá ṣe zọ̀hìrí o, zọ̀hìrí nítorí ń pè ní zọ̀hìrí ni pé n tó bá hàn lójú àdìsí báyìí òun náà ní túmọ̀ rẹ̀. Kò dẹ̀ lè jẹ́ bẹ́ẹ̀. Àwọn àfa sálàf tí wọ́n jẹ́ jùmùhúr ni wọ́n sọ pé kò rí bẹ́ẹ̀. Zọ̀hìrí, àwọn tí wọ́n gbajúmọ̀ jù nínú wọn òun náà ni àfọwà Dawud ad-Zahiri àti Ibn Hazm. Àwọn tí wọ́n gbajúmọ̀ nínú àwọn zọ̀hìrí náà nìyẹn. Ní tí àwọn sì máa ń sọ ni pé lápẹẹrẹ, wọ́n ní bí a bá ṣe ka hadith, nasu hadith báyìí àbí àyà Quran tó hàn lójú nasu yẹn, understanding yẹn náà la gbọ́dọ̀ ní. A gbọ́dọ̀ máa sọ pé ẹ ó tún nítumọ̀ báyìí ẹ nínú ẹ̀ wọ́n ní òsín tọ́jọ́ wọn bẹ́ẹ̀ bọ̀rọ̀ yóò wọlé. Láwọn táwọn afáàfin sọ pé kò wọlé ni pé nínú Quran, Ọlọ́run bá lẹ́nu tó bá fọ́jú láyé yóò fọ́jú lálẹ́ kìámà. Wọ́n ní tí a wà á tú fáwọn àfọ́jú wípé ẹ ń bá fọ́jú láyé, ṣé tó túmọ̀ sínú pé ẹ ń bá fọ́jú láyé nítumọ̀ fífọ́jú pé ojú rẹ̀ fọ́ lálẹ́ kìámà láà, àyẹn tó bá fọ́jú láyé sófin Ọlọ́run lọ́wọ́ bá ń sọ. Bọ̀tọ́ ẹ pé àkànfẹ́ tu àlàbáàrí tó tí mo ń lò ní pé tí ìbá ṣe tó bá jẹ́ dọ̀hìrí kò ní sọ pé kò àdísì ò ní ihtimal nǹkan ihtimalati wà nú èdè Lárúbáwá, ó sì wà nú mẹ̀sìn yìí. Ló fi jẹ́ pé tó dáa jù ní ká jẹ́ akẹ́kọ̀ọ́ ẹ̀sìn. Problem ta ń lè ní yẹn, jama'a yìí wọ́n ń pè ní jama'atu talabatil muslimin. Ṣùgbọ́n mushkila ni pé júlù wa, ọ̀pọ̀lọpọ̀ wa, kí làwọn kọ́sì tẹ́ máa ń ṣe ń bí nìkan náà ló pè lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ ẹ̀sìn yẹn gan. Some of us are nothing to write them about. Hadhihi mushkila. Kò yẹ kó rí bẹ́ẹ̀, nítorí pé àwọn àfáàlé bandélé, wọ́n ní bí àfáà gbájú bá tàn ọ́, káàfáà òkè tàn ọ́, kéwú tó kéko ní tàn ọ́. If you are being deceived by the scholar, different scholars, your own knowledge will not deceive you. So let us search for knowledge in its meaning, real searching for knowledge. Now, mas'alatu thaniya. Àwọn àfáà ní issue ẹlẹ́ẹ̀kejì. Anna hadhihi firaqu in kanat iftaraqat bisababi mawqi'i fi al-adawat wal-baghdha, fa imma an yakuna raji'a ila amr huwa ma'siyah ghayr bid'ah. ومثاله أن يقع بين أهل الإسلام افتراق بسبب الدنياوي، كما يختلف مثلا أهل قرية مع قرية أخرى بسبب التعد في المال أو دم، حتى يقع بينهم العداوة فصروا حزبين، أو يختلفون في تقديم وال أو غير ذلك فيفترقون. ومثل هذا محتمل، وقد يشعر به من فارق جماعة قيد شبرا فميتته جاهلية. وفي مثل هذا الحديث: إذا بويع الخليفتان فاقتلوا الآخر منهما، رواه الإمام مسلم. وجاء في القرآن الكريم: وإن طائفتان من المؤمنين اقتتلوا فاصلحوا بينهما.
Al-Hujurat jama'a. Àwọn àfáà ní àní ìdí kejì tá a sọ pé a lè sọ pé firqa firqa iftiraq, gbogbo bí tàbá ti rí firqa, tá ti rí jama'a ọ̀tọ̀ọ̀tọ̀, tá ti rí sẹ́kítọ̀ tó dán láàsáré máa sọ pé àwọn ilé ọmọ náà wọ́n lè sáré sọ bẹ́ẹ̀. Wọ́n ní torí pé anna hadhihi firqa, ìpín ìpín yìí máa ń ṣẹlẹ̀ nígbà míì tó jẹ́ pé in kanat iftaraqat bisababi mawqi'in fil adawa wal baghdha, wọ́n ló jẹ́ pé tí ó bí òpin yà ó ní ọ̀tá àbí ìbínú ara ẹni. Ìbínú lè bí, ó lè jẹ́ pé àwọn tí wọ́n pín yà yẹn, ó lè jẹ́ pé ọ̀tá ló ṣẹlẹ̀ láàrin wọn, àbí kó jẹ́ pé ìbínú. Wọ́n ní ṣe ẹni tó bá jẹ́ pé n tó pín wọn ká kìí ṣe ọ̀rọ̀ pé ẹ̀sìn, kìí ṣe àkídà ló fọ́ wọn. Ṣe nǹkan máa ń ṣẹlẹ̀ gan nu mọ́ṣáláṣí mi tó jẹ́ wípé bóyá ní mọ́ṣáláṣí, bàbá tó ní mọ́ṣáláṣí tó kọ àáfàá nígbà tó wá kú, ọmọ rẹ̀ lọ́wọ́, àwọn kan wá dí wọn sọ pé àǹgbà bàbá ti kú, ọmọ ní ọjọ́ àwọn jẹ́ sọ pé ah, ọmọ tí ọmọ kéwú tó nǹkan kò lè jẹ́ o. Ṣẹ̀ǹpẹ́ ẹ̀ lè fọ́ mọ́ṣáláṣí táwọn jàmáà mọ́ṣáláṣí ó kùn sí méjì. Kódà ó lè débi pé àwọn kan sọ pé àwọn ò lè kírun lẹ́yìn rẹ̀, àwọn kan tó gbà ní màmú ó sì máa kírun lẹ́yìn, àwọn kan ní àwọn ò lè kírun, àwọn ló sì ní màmú ó sì máa kírun lẹ́yìn mọ́ṣáláṣí kan. Kí níyẹn ò da sáwọn tí wọ́n ń ṣẹlẹ̀ sí kèfèrí ni wọ́n, ṣe áàlù náà ni wọ́n? Ájìbù ẹ dáhùn náà. In your own assessment, ṣé ọmọ náà ni wọ́n? Ẹlẹ́ṣẹ̀ ni wọ́n, wọ́n ò tí ìdánmọ́ náà, wọ́n èdí kèfèrí náà. Ní táwọn afáàn sọ ni wọ́n ní fírikọ̀ lè ṣẹlẹ̀ látara ìjọta, ìbínú ara ẹni. Wọ́n ní kódà tó lè jẹ́ pé tó fà á onìkan náà àwọn àlámọ̀rí ayé, gẹ́gẹ́ bí kọjá wípé wọ́n ní àwọn ará oko kan àbáwọn ará ìlú kan àtàrà ìlú kejì, wọ́n máa jà sí ọ̀rọ̀ dúkìá pé ilẹ̀ wa, ilẹ̀ wa, wọ́n fẹ́ gbalẹ̀, wọ́n fẹ́ gbalẹ̀ wa. Àwọn èyí sì lè jẹ́ Muslim, wọ́n dẹ̀ mọ̀ yàrá pé wọ́n lè sọ pé ẹ gbọ́dọ̀ bá wọn ṣe mọ́, yìí náà gbọ́dọ̀ bá wọn ṣe mọ́, tí wọ́n ti di kèfèrí. Ṣe ń gbèsè láàrin Saudi àti bó àti Qatar? Have you kufralized them? Ó yẹ kí àwọn èèyàn kan sàlàfíà tí wọ́n ju ti gbogbo eléyìí lọ, wọ́n ti sọ pé káfíìrì ni wọ́n. Láà ntẹ bẹ́ẹ̀ bá ti sọ bẹ́ẹ̀ náà lẹ́tí omi nǹkan ti kúrò jọ ọ̀nà sálàf. Wọ́n ti bàdá àwọn ẹlòmí ò ti sọ pé àwọn ará Saudi yẹn gan kíní kan kan Amẹ́ríkà ní gbogbo àwọn tí ò kí Amẹ́ríkà ló ń ṣe kíní kan. Àti gbàgbé pé ntọ́lọ́mbà fẹ́ kó ṣẹlẹ̀ yóò sì dẹ́ àti gbígbà tọrọ àlàmọ́tò sáà òye wa, ẹ̀kọ́ yẹn òye wa. Gbogbo bá nàbí ṣe tó pé yóò ṣẹlẹ̀, ṣé kò wá ní ṣẹlẹ̀ ni? Kódà àwọn àfáà ní àbí kó jẹ́ pé tó ti ẹ̀bí wàhálà ni pé afẹ́ yẹn gómìnà wálé lápẹẹrẹ, ibi lọ yẹn wọ́n ti yàn, ibi ni yẹn tí wọ́n kí ló ṣẹlẹ̀ láàrin Ali àti Uthman, àmì Ali àti Muawiya? Ṣe bí Ali ni wọ́n làwọn ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sọ pé kó di khalifa lẹ́yìn Uthman, ṣùgbọ́n Muawiya àwọn èèyàn sọ pé wọ́n máa pa Uthman ní kò tí ì parí khilafa rẹ̀, ìran Uthman dẹ̀ ni Muawiya. Ìlànà kan náà pé Muawiya gbọ́dọ̀ gbè lọ́wọ́ Ali kálí ọgbà ẹ̀ kó pé àwọn tó pa Uthman jáde ná ká tó máa sọ pé alámìírù ìjú àwọn ọlọ́pàá lọ́yẹ̀ kọ́kọ́ sẹ́tù ká tó sẹ́tù ràmìírù. Fíríkọ̀ dẹ̀ ṣẹlẹ̀ láàrin wọn. Ta ni kèfèrí náà méjèèjì? Ṣe pé fíríkọ̀ gidi ni fítàní ìjánabi sọ́ọ́lẹ̀ nínú ọkọ̀ àwọn tó jẹ́ kèfèrí náà méjèèjì? Muawiya lẹ́pẹ̀ ń kèfèrí àbí tani àbí Ali? Àwọn sàbí tán tẹ̀lé Muawiya ní kèfèrí àbáwọn tí wọ́n tẹ̀lé Ali lọ sáà tí wọ́n ń para wọn? Ẹ̀yin ta ni ìyàwó Aisha wa? Ibo ló wà? Ọ̀dọ̀ Muawiya. Jama'a, ká ṣọ́ra bí wàhálà yẹn ṣe tó, wọn àpẹẹrẹ àwọn kèfèrí. Fitina dẹ̀ ṣẹlẹ̀ torí pé fẹ́rẹ́kọ̀ tó bẹ́ẹ̀lẹ̀ kí ló fà á? Àdáwà yẹn ṣẹlẹ̀ nítorí pé ńgbò tó ṣèjì kan ọ̀rọ̀ yẹn di ọ̀rọ̀ pé náà kì í ṣẹlẹ̀ ẹ kó jẹ́ àmírù gan. Ibẹ̀ ni ibẹ̀ wá ní àwọn nǹkan ńláńlá mi ti bẹ̀rẹ̀ sí ní sú jáde. Ànábì sì ti sọ̀rọ̀ yẹn lẹ̀ pé fítà ní ó ṣẹlẹ̀. Ibẹ̀ náà nǹkan ńláńlá mi ti ń sú jáde. Kí nìyẹn ò dáa, ṣùgbọ́n kò mí nǹkan tó bá ti àwọn tó ti wà mẹ́wọ̀n ti di káfíìn. Ẹnu mi lè yá lọ bẹ̀. Àìmọye àwọn èèyàn ní wọn bẹ́ mẹ́sẹ̀ sí mọ́ torí pé wọ́n ti bílí pé tẹ́ bá ti wà nínú jàmáà, Ẹ ti ń ṣe bídíà, ẹ ti ń ṣe bídíà, ẹ ti káfíà, àbí pé ẹ ti ní fírkọ̀, ẹ ti wá ní jama, ẹ ti jama jamaatu wahida, kí àwọn olè lọ́bẹ̀ yẹn. Àìmọye yẹn lọ́rọ̀ ẹ̀sìn òde yé mọ́. In the history, àìmọye àwọn èèyàn tán wọnú ọlé ẹ̀kọ́, obìnrin tó jẹ́ pé kò jọ pátá, kò jọ nǹkan ló wọ̀ wọlé ẹ̀kọ́, tí wọ́n dẹ̀ ń tẹ̀lé hà jáde nítorí àmẹ́lì dáwà táwọn èèyàn ń ṣe nínú ilé ẹ̀kọ́. Àìmọye àwọn brothers tó gbé sùkùrù síbẹ̀ bẹ̀rẹ̀ ẹ̀dì tí wọ́n di àfà bimana kalima fi asrina hada. In this generation of ours, not di àfà àgbà that I can be counting them on my fingers. Ṣùgbọ́n àtó di pé ṣubú àyẹn dé, ó rí pé kò sí ìjókòó mọ́, àwọn èèyàn ò bẹ́ mẹsẹ̀ ṣe mọ́ lápẹ̀rẹ̀, nítorí pé wọ́n ti wà pé fẹ́rẹ́kọ̀ ni. Lára àwọn fẹ́rọ́kù dọ́ọ̀là ni pé kò gbọ́dọ̀ sí fúrúkọ̀ mi, wọn ò bá ṣe mọ́. Àwọn tí wàá máa ṣe dáwà tó jẹ́ pé because inshallah padà dé bẹ́ẹ̀ nìyẹn, kẹnu mọ́ gbé mi kò dẹ̀ sí àmàlì mọ́. Àwọn tó kù ni pé àwa tá a kéwù ká bẹ̀rẹ̀ halqa lè kéwù, kò sí tó burú ní halqa, kò sí tó burú ní àmàlì jìmárì náà ní halqa náà. Kò lẹ́tọ̀ọ́ kí jẹ́mọ́ sọ pé kò dáa kí halqa bẹ̀rẹ̀, bí ó ṣe dáa kí ẹni tó bá ń lọ sí hilakọ̀, àwọn tó bá ń lọ sí circles of knowledge kan wá sọ pé inú àwọn jẹ́mọ́ ẹ̀ àfìgbà tẹ́ ẹ bá tó rí, tẹ́ ẹ bá sì rí tí wọ́n ń ṣe bídíà, ẹ kàn sákèsì bídíà yẹn. Kì í ṣe pé bídíà tí wọ́n ń ṣe ló kàn, torí pé bídíà ni wọ́n gbà yẹ kó pín o, à ń padà bọ̀ wá bẹ́ẹ̀ o. Bídíà tó mọ̀ káfírọ̀ wà, bọ́ọ̀lù mọ̀ káfírọ̀ wà o. Àwọn àfáà sì pè wá sákèsì tó pọ̀. Sheikh Sọ́lé usul làwọn èèyàn ò ní. Àwọn àfẹ́ẹ̀sìn gẹ́gẹ́ bí Ibn Taymiyyah, gẹ́gẹ́ bí Ibn Qayyim tó jọ máa kéwọ́ rẹ̀, ẹ lọ kà wọn kútùbù usulu tí wọ́n ṣe. Wọ́n sọ wípé tẹ́ ẹ bá ti rí pé ẹ fẹ́ kọ aburú kan, àmọ́ aburú tí ó padà tẹ̀yìn aburú tẹ́ ẹ fẹ́ kọ yẹn yóò pọ̀ ju aburú tẹ́ ẹ fẹ́ kọ yẹn gan lẹ kẹ́ fa aburú yẹn lẹ̀ lọ́dà. Kọ́rídà mi ni pé tó bá jẹ́ pé aburú kan yẹn rí báyìí, ẹ wá fẹ́ kọ̀, àmọ́ aburú yẹn tẹ́ bá ní kẹ́ ẹ kọ̀, aburú mi ló lóòótọ́ mú wa tó jẹ́ pé aburú tí ó mú wa àtàbúrú tẹ́ fẹ́ kọ̀ déédéé jọ ni wọ́n. Wọ́n ní kí ni mí nígbà yẹn ń kì í ṣe wasteful effort, ẹ̀fẹ̀ kan faburú yẹn lẹ̀. Ó mi kì í sìlá pé yẹn faburú jìrọ̀ aburú. Nígbà tí yẹn bá wá jẹ́ wọ̀ bó wa ní ká wá mú aburú kan kó lẹ̀ ká wá kó aburú ẹgbẹ̀rún wọlé ńkọ́. Nasalula an yahdina jami'a. Àwọn àfáà ní tó bá jẹ́ pé n tó bí òun lọ̀rọ̀ ayé ìyọ̀rọ̀ pé ọmọ alọ́yẹ̀kọ́ jẹ gómìnà, ọmọ alọ́yẹ̀kọ́ jẹ olórí, àbí pé bóyá ẹ̀jẹ̀, bóyá wọ́n para wọn, ìyẹn ló bí wàhálà tó fi jẹ́ pé wàhálà yẹn wá débi pé wọ́n wá di hizbu, bí bàbá ṣe mú wá nìyẹn, wọ́n tó fi débi pé fasiru hizbayin, wàhálà yẹn wá débi pé wọ́n wá kún lọ́tọ̀ọ̀tọ̀. Àwọn àfáà ní aw yakhtalifuna fi taqdim wàlẹ̀, àbí jẹ́ pé ọ̀rọ̀ pé ta ni ó jòlórí, ta ni ó jòlórí ni wọ́n fi yapa, àwòrán àbí tó yàtọ̀ sí yẹn. Wọ́n ní eléyìí, wọ́n ní máṣíyà ni ó mọ̀ túmọ̀ sí ẹlẹ́ṣẹ̀ làwọn yẹn ó jẹ́ o. Wọn ò tí ì di ẹni tó kó sínú fírọ́kù tó fọ́ àwùjọ Ìsìláàmù o, ẹlẹ́ṣẹ̀ ni wọ́n máa jẹ́, wọn ò sì di káfíìn. Wọ́n ní àwọn afá tẹ̀síwájú, wọ́n ní eléyìí tá a dẹ̀ ń sọ yìí, ṣẹ̀ríà sọ̀rọ̀ ń parẹ́. Wọ́n nìyẹn láàrí nínú Àdìsá Nábì sọ wípé man faraqa jama'a shibran àmì qaydu shibran famaytatuhu jahiliya. Ànábì lẹ́ni tó bá yapa jama'a ní tí ò di ṣíbùrù kan lọ, whoever disagree with the jama'a in the level of an inch, that person, if he dies, he dies as an ignorant. Ànábì sọ pé he dies as a kafir. He did not say that. Ànábì sọ pé kúkú kèfèrí, ó lẹ́ni tó bá yapa jàmá ní tí òjú ìǹtì kan lọ, Ànábì ló ṣe kiri tó bá kú, ó kúkú aláìmọ̀kan. Wọ́n ní tí ṣẹ̀rí àwọn nìyẹn. Ó mi pẹ́ lẹ́ṣẹ̀ ni mọ́ kàfárọ̀ rẹ̀. Tani ò gbọ́ kèfèrí tí ní ó dùn? Tani ò gbọ́ pé tó ń ṣe yíya ọ̀nà nù ní tí ní ó dùn? A sì yọgi yọgi títí gbogbo ṣẹ́ lóore fìfì tán, àṣírí nǹkan mi fi rọ́pò ẹ̀. Àwọn afá tẹ̀síwájú, wọn ní hadith mi ń bẹ o tó ń ṣe Ọlọ́run Ọba sallallahu alaihi wasallam sọ wípé nígbà tí àwọn èèyàn bá ṣe báyà Pẹ̀lú àmírù méjì. Ànábì ní ẹ pa àmírù ẹlẹ́ẹ̀kejì. Ara dì tí wọ́n fi máa fún wa ń wà láàárín wọn ni àtún wá wí, wọ́n mọ̀ ní àmírù fúta, àmírù kìnnìkan. Ànábì ní támírù bá ti pé méjì, ẹ pa kan. Àìmọ̀kan ṣe tó báyìí. Hadith tó sọ ni pé tí a bá rí àmírù méjì táwọn èèyàn gba báyà lọ́rọ̀ yẹn ni pé támírù méjèèjì claim same superiority. Ìyẹn ni pé nínú fúta yìí lápẹẹrẹ, àpẹẹrẹ ní oyin sọ pé fúta lànàbí ń sọ o, ìyẹn sọ pé mẹsẹ̀ lànàbí ń wí o. Nínú fúta yìí lápẹẹrẹ, kámírù méjì òjìdí at the same time. Àmírù ètò ẹ bá mọ̀ lákọ̀ọ́kọ́ òun lè recognize, ètò bá padà rí lẹ́yìn rẹ̀, ànábì ní kẹ́sẹ̀ kí ni oníkápá kì í tún wá ṣe nínú fúta. Àmírù yẹn àmírù àmù nìyẹn, kì í ṣe àmírù khas. Sẹ́rà àmírù khas rí tí máa ṣẹlẹ̀ láàárín wa ń bí? A lè pa àmírù, àmírù sì lè pa wá náà. Àjọ ń ṣiṣẹ́ ẹ̀sìn ni, a kàn ló lórí nítorí iṣẹ́ ẹ̀sìn tó kó wa papọ̀. Ìyàtọ̀ ń bẹ láàárín òfin tá a máa ń lò ní ìlú. A kì í ṣe jàmáàrú ètà ń ṣe gẹ́gẹ́ bí dáwọ́là láà. Tá a bá ti fẹ́ máa ṣe jàmáà kàdáwọ́là tì, a fẹ́ máa ṣe jàmáà gẹ́gẹ́ bí state, mushkila ó yọjú, wàhálà ó ṣẹlẹ̀, ní tí máa bí wàhálà nìyẹn. A kàn ń ṣe eléyìí nítorí Ádámù dáwọ́là, torí pé à ní Islamic State tí àwọn àìhà tí wọ́n wà táwọn kíni kí n pe àìhà ní ìsìn tí wọ́n ó ní àwọn bóyá bí wọ́n ṣe láwọn kí ni wọ́n ń pè ṣe ministers ni ministries, bẹ́ẹ̀ ní ministries yẹ́rì tó bá jẹ́ ìlú ẹ̀sìn ni wọ́n ó ní ministry tó ní ṣe pẹ̀lẹ́sìn ní Saudi for example. Ló fi jẹ́ pé àwọn kí wọ́n jìyà ń lù yìí. Ó gbó ní ọgbọ̀n ọmọ Saudi ẹ lọ bí wọ́n léèrè ṣẹ̀rí àwọn ọmọ fẹ́ ṣe, torí pé gbogbo firm, every company ló gbọ́dọ̀ ní ṣẹ̀ríà firm, ẹ gbọ́dọ̀ ní ṣẹ̀ríà department, tó sì gbọ́dọ̀ gba ṣẹ̀ríà institution, tó dẹ̀ gbọ́dọ̀ ní àwọn tí wọ́n parí ṣẹ̀ríà. Bẹ́ẹ̀ bá dé hospital, ẹ gbọ́dọ̀ ní ṣẹ̀ríà section, bank gbọ́dọ̀ ní ṣẹ̀ríà section, school, gbogbo ẹ gbọ́dọ̀ ní. Sọ́dọ̀ àwọn tí ń parí ṣẹ̀ríà, àwọn gọ́kọ̀ọ́kọ́ máa ríṣẹ́ ní. Ẹlẹ́ẹ̀kejì ni pé anything tó bá ṣúyọ, wọ́n gbọ́dọ̀ fi ṣẹ̀ríà wò, ṣó wá fákọ̀ ṣẹ̀ríà bí wà fákọ̀. So yàtọ̀ fún pé nílùú yẹn gan, gọ́ọ̀mẹ̀ntì ló ń darí gbogbo tá à ń sọ yẹn o. Nírú àwọn ìlú yẹn, wọn ní ìdí jàmáà, àyàfi tí wọ́n bá endorse tán lára wọn gbà. Ẹ bá ń sọ̀rọ̀ aiha, ẹ̀ ń sọ̀rọ̀ muasasa, ẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀ kí dá tó máa ń pèlè yìí, muasasa, aiha, ó tún láwọn kọ́mí tí wọ́n ń fún gbogbo ẹ̀. Ìtumọ̀ jàmáà náà ló súnmọ́ sí. Tẹ́bá wà àmàlí wọn, wọ́n máa fẹ́ forí sọ ti jàmáà. Ibi tí ò bá ti sí Islamic State ńlá ti bùkátà ń tà ń ṣe yìí. Jàmáà, àwọn àfẹ́ẹ̀sìn ní tó bá jẹ́ pé tó bí iftiraq, ọ̀rọ̀ ayé ni, ọ̀rọ̀ àjọba, ọ̀rọ̀ wọn para wọn, ọ̀rọ̀ wọn ń jà, wọ́n ṣe kíní kan ni, wọ́n ní ẹsẹ̀ nìyẹn. Wọ́n ní lànà bí sọ pé tẹ́ bá rí àwọn méjì tí wọ́n ń kílèmù báyà, ẹ pa kan. Ẹ dákun, ṣé tá a bá ti pàkẹ́ sómi pé kèfèrí ni? Kó mí pé kèfèrí náà. Ẹni tó bá ṣe zìnà, kí wọ́n ní á ṣe fún rọ́júmù. Ṣẹ́ńtà bá ti lẹ̀kùn mọ́ ẹmọ̀ kọ́ àwọn sàbí nàbí lọ́wọ́ ṣe Ọlọ́run pé ìwọ́n ṣe Ọlọ́run, ọkùnrin yìí sọ́lọ́ ó sì foríjì. Ànábì ní tá a bá pín àforíjì rẹ̀, tá a bá pín fún gbogbo èèyàn tí ń bẹ Mẹ̀dínà, wọn ò lè jẹ́ tán. Ọwọ́ pa àti lẹ̀ lóko yẹn, ó ti tán. Bẹ́ẹ̀ náà lẹ́ńtọ́ pé òun ṣe mutazawij, single ni, tó bá ṣe zìnà àfúnlẹ́gba alẹ́kùnlù, tó bá padà dé, ó ti di mu'min, kódà ó tún lè lé orí jẹ́wọ́ àti tá a ṣe zìnà rí lọ. Ànábì ò fi kófùrù sí. Wọ́n ní bẹ́ẹ̀ náà nínú Qur'an, Ọlọ́run ní tẹ́ ẹ bá rí àwọn ikọ̀ méjì, Suratu Hujurat, wa in ta'ifatani, Ọlọ́run bá ní tẹ́ ẹ bá rí àwọn ikọ̀ méjì minal mu'minin, nínú àwọn ikọ̀ mùmìnì, iqtatalu, tí wọ́n jọ ń bára wọn jà, kí ló ní kẹ́ ẹ ṣe? Faslihu baynahuma, ó ní ẹ ṣàtúnṣe láàárín wọn ni. Kò sọ pé ẹgbẹ̀ kan kèfèrí, kò sọ pé nítorí kíjà ti ṣẹlẹ̀ wọ́n ti wá di fírikọ̀ àti lẹ̀ wọ́n ni. No, ẹ ṣàtúnṣe láàárín wọn.
Tó bá jẹ́ pé tààdùrù jama'a làlẹ́gbẹ́ àhá, èwo ní MSS, èwo ní TMC, èwo ní tàdọ́mùnù, èwo ní tààgùn, tó bá jẹ́ pé yẹn là ń sọ pé àfẹ́ ká correct tí ń bẹ láàrin wọn ni, kìí ṣe kíkà wá sọ pé wọ́n ti di fírọ́kù dọ́ọ̀là. Ọlọ́run bá lọ́bọ̀ ní mímọ́. Á padà débò mi tá a bá rí nǹkan míì lára wọn ni ẹjẹ́ wí. Masalatu rabi'a, ẹlẹ́ẹ̀kẹrin. Naam. أن هذه الفرق مذكورة في الحديث هي في قواعد العقائد على خصوص كالجبرية والقدرية والمرجئة وغيرها. Àwọn àfáà mi tiẹ̀ sọ pé kíni lára ihtimali ní pé ẹ̀ ṣe rí fírọ́pù tí hadithi gan sọ, n tó ní ṣe pẹ̀lú àkìídà nìkan ni, n tó ní ṣe pẹ̀lú àdìọ́kàn nìkan ni, tó jẹ́ pé wọ́n di fírọ́pù látara àdìọ́kàn tó ní ṣe pẹ̀lú principles, and is it principle that has to do with creed? There is a difference between principle and creed. Principle is qaida أو القواعد، جمع قاعدة القواعد. N tó ní ṣe pẹ̀lú àkídà that has to do with creed, wọ́n níbẹ̀ ni wọ́n ló fi jẹ́ pé irú àwọn kọ̀dàríyà, irú àwọn mọ́rjíà, irú àwọn jàbàríyà tí wọ́n ní ṣe pẹ̀lú àkídà, àwọn yẹn ni fírọ́kù tí hadith ń establish. Ó mi pín tẹ́bákẹ́ tó sọ̀rọ̀ pé jàmáà kan àbí fúrúkọ̀ kan ó ti wà lára àwọn yẹn, a jẹ́ pé ó gbọ́dọ̀ ti jẹ́ pé òun náà ti ní ṣe pẹ̀lú àkídà. Láwọn àfáà fi fẹnu kò lórí Ahmadiyya, torí pé Ahmadiyya ò sí ńgbà tánàbí ń bẹ láyé, kò sí ńgbà tábùbákiri ń bẹ, kò sí ńgbà tí sábẹ́ kankan ń bẹ, tàbírù kankan kò rámadíyà rí, tàbí kankan ò rírí. Ó recent. Ahmadiyya wọ́n ṣẹ̀ṣẹ̀ pé 100 years àbí 80 years ní Nàìjíríà ni. So ìtàn Ahmadiyya kéré gan. I doubt if Ahmadiyya could have been 300 years. Mi rò kó tí pé 100 ọdún 3 láyé. Aláyì hàlẹ̀ yóò wò jẹ́ àwọn àfáǹgbàtọ́rọ̀ Ahmadiyya ṣẹlẹ̀, wọ́n ṣe conference lórí ẹ̀ láì mọye ìgbà. Àmọ́ ní Maka ní 79 or thereabouts ni wọ́n wá conclude pé Ahmadiyya min firqati dọ́ọ̀lá. Wọ́n sọ kí ló fà á? Ó ní pé wọ́n takò àyà Qur'an. Nǹkan wá takò ń bẹ̀ kọ́rídà ni. Wọ́n sì takò bí wọ́n tán takò ó ní ṣe pẹ̀lú qawaid wal aqida. Àkọ́kọ́, wọ́n gbà pé Ghulam Ahmed nabiyyun ba'da nabiyyi Muhammadin sallallahu alayhi wa sallam. Wọ́n gbà pé is a prophet after the prophethood of Muhammad sallallahu alayhi wa sallam. Ṣẹ́ẹ̀rí wa ma kana Muhammadin aba ahadin min rijalikum walakin Rasulullah. Ṣẹ́ẹ̀rí ni àà ẹ̀yìn wa khataman nabiyyin ma kana Muhammadin aba ahadin min rijalikum walakin Rasulullah wa khataman nabiyyin. Ṣẹ́ẹ̀rí pé àyà sọ pé ànábì yóò ṣe nìkankan, kìí ṣe bàbá ìkankan náà àwọn ọmọ yín, ìkan náà àwọn òjíṣẹ́ ni, ó sì jẹ́ òpin àwọn ànábì. Wọ́n lè gbọ́ lábáwá ni. Wọ́n ní khatamu, pé eléyìí khatimun, pé ìtumọ̀ rẹ̀ òní ring, òka, pé ó mì pé ànábì jẹ́ ọ̀ṣọ́ àwọn ànábì Ọlọ́run. Wọ́n ní ìtumọ̀ ẹ̀ nìyẹn náà. Wọ́n tún ní khatamu, àtúmọ̀ túmọ̀ khatamu lọ́dọ̀ àwọn alùsùnà al-jamaa, nítòsí túmọ̀ ní seal, seal, òpin. Ẹ̀rí pé kẹ̀kẹ́ tó seal nǹkan ó dìgbà tẹ́ bá parí ẹ̀. Wọ́n ní àwọn ní kìí ṣe bẹ́ẹ̀ pé àgbọ̀ àwọn aṣọ pé kìí tẹ́ wí sẹ́ǹkó níjọ́ tó máa dé àdé tí Ghulam Ahmad tán bí. Àwọn wo nù àwọn sálàf ni wọ́n tú bá wọn? Ǹjẹ́ ànábì túbà ń fáwọn sọ̀hábà? Ẹ má gbàgbé o pé lẹ́yìn ànábì àwọn ànábì kan dìde o, kí la ṣe sí wọn? Àwọn mùsùlùmí àná bá wọn jà o, wọ́n pa wọn o. Ànábì sọ́ọ́lẹ̀ sọ yẹ àwọn tí ó padà dé tí ó pèrè àwọn lànàbì lẹ́yìn wọn. Ó ní gbogbo wọn ẹ gbógun tì wọn, wọ́n gbógun tì wọn o. Wọ́n ní tẹ́ ń sọ yìí, ǹjẹ́ sáàbì kan gbọ́ yé? Ǹjẹ́ tàbí tàbí kan gbọ́ yé? Tàbí tàbí kan gbọ́ yé? Wọ́n rẹ̀ rí fún ẹ̀rí pé ọ̀rọ̀ àkédà ni. Wọ́n tún wá ní yàtọ̀ fundamental ni. Wọ́n tún wá ní kódà Ghulam Ahmad táwọn tó ń sọ yìí, ohun tún ní Ahmadu tánàbí ń sọ Pé yóò wáyé lẹ́yìn ìgbà tó wọ́n bá sílẹ̀, pé ó kọ́ rí ó máa jó kọ ọ̀hún, ó kọ yá rí ó máa jó kọ yá, ó kọ bá rí ó máa jó kọ, pé Ahmadu yàrá nábì ń sọ wípé àwọn àfáwa ni àà ànábì máa sọ pé Ahmadu yẹn ní òun àti Nabiyullah Isa alayhi salatu wasalam ní wọ́n jọ pa Dàjáàlì. Ahmadu yìí tó wáyé ààrí Dàjáàlì láyé, àwọn lè dá Dàjáàlì máa ní. Wọ́n fẹ́ bẹ̀rẹ̀ sí ní fún wa ní different things. Ọ̀tọ̀ ní tí wọ́n ń pè ní Dàjáàlì, wọ́n ní Dàjáàlì Bàṣàríyà làwọn ń retí, wọ́n ní kìí ṣe abara lànàbì ń sọ. Jama'a, kí làwọn yẹn? Kèfèrí ni wọ́n. Àwọn àfọ́ àwọn rí báwọn. So wọ́n ní àfihàn tó bá tó bọ́ sínú ọ̀rọ̀ àkídà, ọ̀rọ̀ tó bọ́ sínú ọ̀rọ̀ àkídà bí tàwọn àwọn jàbàríyà, àwọn jàbàrí ọ̀rọ̀ kọ́dàrù náà ń sọ. Wọ́n níṣẹ́ rí kọ́dàrù tẹ́ ń sọ yẹn, wọ́n ní ẹnìkankan ò lè wọná, ẹnìkankan tó bá wọná, Ọlọ́run ọba ajẹ́kọ̀ọ́ èso déédéé nù. Wọ́n ní kí ló dé? Wọ́n ní ṣé Ọlọ́run sọ pé èmi ni mo dá yín àti tẹ́ bá ṣe ń ṣe, ẹni tí bá ń jalè, Ọlọ́run ló fọ̀ọ̀sẹ̀ kó máa jalè náà. Wọ́n lọ́n fọ̀ọ̀sẹ̀ kó máa jalè ní pé kò ní will láti control ẹ̀. Wọ́n ní Ọlọ́run ọba ìpín aljabaru ní ọba tí máa fọ́ọ̀sẹ̀ yẹn ni pé sọ ẹni tí máa ń jalè. Wọ́n ní wọ́n tí ẹni tí ń bọ Ṣàngó yẹn tẹ́yìn wò pé á lè ṣe à ń bọ̀ náà tẹ́wọ̀n kórìí rẹ̀ òpé pé Ọlọ́run òjò rí òpé pé sọ Ọlọ́run fọ́ọ̀sẹ̀ ni. Ìròyìn burúkú wọ́n fi tí ò dá ròyìn Ọlọ́run. Àwọn kan tún bẹ, wọ́n ní rárá o, wọ́n lọ́nà ò fọ́ọ̀sẹ̀ ní kankan. Wọ́n ní bọ̀dún tó ṣẹlẹ̀ sọ̀rọ̀ kádàrá ni pé ṣẹ́rí bẹ́ẹ̀ ṣe wà bí bóyá ṣe wà bí báyìí, wọ́n ní Ọlọ́run ò mọ̀ pé wà bí tẹ́lẹ̀. Ńgbà ẹ̀dẹ́ lọ́wọ́ pé ah, Abdulaziz náà wá sí ìjókòó yìí, ah, òun náà ti dẹni. Ńgbà ẹ̀dẹ́ lọ́lọ́run tó mọ̀ pé wà, àwọn kan tó ní bọ́lọ́run ṣe nínú pé Ọlọ́run mọ̀ ń gba kádàrá rárá. Ṣùgbọ́n àlùsọ̀rọ̀ àlùjàmáà àwọn wà láàrin méjì. Jàmáà àwọn afá aláwọn yẹn ìní fórúkọ̀tà nàbí sọ tí wọ́n ní ẹ̀rí main principle ni wọ́n mú tí ó sọ wọn di káfíìr, tí ó sọ wọn di fírẹ́kọ̀. Wọ́n ní sọ kìí sí pé kàn mú àlàìtìláàkì. Wọ́n ní tẹ́ ẹ bá wo àwa tá à ń pẹ̀lú wa ní sálàfí tó yẹ pé hálkọ̀ là ń lọ, àtàwọn tá a pè ní jàmáà yìí, tí difference bá wà láàrin wa rárá rárá tíntìn ní báyìí, gbogbo nǹkan la fi jọra. Tá a bá ń tú Kùránì bákan láṣẹ máa tú, tá a bá ń kí bákan láṣẹ máa kí, gbogbo nǹkan la fi jọra tọ́jọ́ tó jẹ́ pé àkídà wa rí bákan náà. Wọ́n a gbọ́dọ̀ mọ̀ yìí pé n ti fẹ́ máa bí fúrọ́kù bọ́yọ̀rọ̀ pé ẹ ọ̀rọ̀ tó jọ̀rọ̀ ayé ìyẹn ṣe problem, ọ̀rọ̀ àkídà ìlọ́gbọ́dọ̀ ni ó sọ̀yàn di ẹ̀ńtọ́ àlára fúrọ́kù bọ́ọ̀là. Àwọn afáàtúmù yẹn náà. Al-mas'alatu khamisa, ẹlẹ́ẹ̀karùn-ún, àwọn àfáà ní wa dhalika anna hadhihi firaqu innama tasiru firqan bi khilafiha lil firqati an-najiya. Àwọn àfáà ní ẹlẹ́ẹ̀karùn-ún ni pé ṣẹ́rá àwọn fírọ́kù tá à ń sọ yẹn, other sects, other groups apart from group the firqatu najiya, apart from the saved sect, they became firqatu dala, they became the unguided groups only because they do not belong to firqatu najiya. In tó sọ wọ́n di fírọ́kù mi náà ni pé wọ́n belong sí firqatu najiya, wọn ò belong sí àkídà wọn, èsì àkídà àwọn sálàf, minhaj wọn èsì minhaj sálàf, àwọn tó kó bá wọn náà nìyẹn. Wọ́n ní so àwọn mìíràn kíkà tó lórí pé àwọn ilé ìwọ̀n òsì lójú ọ̀nà, agbọ́dọ̀ rí pé minhaj wọn, àkídà wọn, ìṣesí wọn bá tàwọn sálàf tí èdè ẹ ṣe ibi tí a ti gba àǹfààní káyà para wa tí ìbá ṣe bẹ̀. Kéèyàn sọ fún wa pé torí pé ẹ wọ aṣọ tó ní kólà, ẹ gbọ́dọ̀ nàró kólà yẹn, tẹ́ ẹ bá ti nàró kólà yẹn, tẹ́ bá kiri ẹ̀ nírun. Àwa tá à ń gẹ̀fẹ̀ là ń kọ́, torí wọ́n má dì sọ apá aṣọ ò gbọ́dọ̀ rún aṣígbọ́. Wọ́n máa ashba dhalik mina shubuhat. Ah, ọlọ́mọṣẹ́ ìlàwà o. Àwọn àfáà ní torí pé kéèyàn tó di pé wọ́n yóò kúrò nínú ojú ọ̀nà yìí, wọ́n ní àti tí ó bá ní pé wọ́n yẹ̀ kúrò níbi àláwọn tí wọ́n ń pè ní amúrí kulli fi dín wa qa'ida min al-qawa'id ash-shar'iyya. Wọ́n yẹ̀ kúrò níbi àwọn tó jẹ́ gbòǹgbò ẹ̀sìn, wọ́n yàtọ̀ sí firqatu najiya látara pé gbòǹgbò ẹ̀sìn, àwọn tó jẹ́ gbòǹgbò Mélòó lọ́lọ́run? Ọ̀kan ṣoṣo. Ibo ló wà? Òkè sánmà. Ànábì wa Muhammad ni Quran Ọlọ́run sọ̀kalẹ̀ fún Quran, kalamullah aw sifatullah, I mean kalamullah aw he aw min khulq aw min he. Quran ọ̀rọ̀ Ọlọ́run ní àbí ẹ̀dá rẹ̀? Ẹ bá sọ pé ẹ̀dá Ọlọ́run ní Quran, ó ti nítumọ̀ mí, ó ní nǹkan ṣe pẹ̀lú àkídà, ó lè mọ́ yí àwọn àtàjá àwàm, ó jẹ́ àwọn afọ́ onímọ̀. Imam Ahmed ó jìyà tó tọ̀ nítorí ẹ̀, kódà wọ́n ti mọ́ mọ́lé nítorí pé kọ̀rẹ́rì láti sọ pé Quran ẹ̀dá Ọlọ́run ni. Imam Bukhari nítorí ẹ̀, Imam Bukhari ní problem. Àwọn Salaf nítorí ìyẹn náà ṣe ní problem pé wọ́n kàn sọ pé Quran ẹ̀dá Ọlọ́run ni, ṣùgbọ́n kò possible, Quran lè jẹ́ ẹ̀dá Ọlọ́run. Kàlámùhù ọ̀rọ̀ ẹni, wà kàlámù mìnà sífà, ọ̀rọ̀ èèyàn sì ní lára àròyìn èèyàn ni. Jama'a, ìyẹn ní ṣe pẹ̀lú àkídà. Ṣùgbọ́n tí ò bá ti jẹ́ usul, àwọn àfáà ní tí wọ́n bá ti yapa pẹ̀lú àwọn firqatu najiya lórí usul, àjẹ́ pé àwọn náà ti kíni, wọ́n ti di firaqu dọ́là nìyẹn. Wọ́n ní ìyapa wọn sí àwọn alùsùnà wal jama'a yìí ni wọ́n fi ń di nǹkan mi ló fi jẹ́ pé Ọlọ́run làwá o. Ẹni tó bá ń jẹ́ súfí kó lọ sọ́ra o. Súfí ìṣe alùsùnà wal jama'a o. Nǹkan burúkú ní ń bẹ lọ́dọ̀ súfí o, nǹkan burúkú ní ń bẹ lọ́dọ̀ wọn, àdìọ́kàn wọn ọ̀dá o. Ọlọ́run ṣe ìsànú wa ni o. Táwa yìí fi dàgbà débì kan, tá a fi ń kéwúkéwú débì kan, àmọ́ sọ̀látù Ibrahimiyya o, sọ̀látù Fati lámà o. Sọ̀látù Ibrahimiyya láwọn ọdún kẹsẹ̀ tí n bá fẹ́ kàyín ṣẹ̀ṣẹ̀ lọ wá tí àtò wà ní mímọ́ lórí. Lẹ́yìn sọ̀látù Fatihi Tunjina kámílà, sọ̀làwàtù ní sọ̀látù Fatihi wà, sọ̀látù Tunjina wà, sọ̀látù kámílà wà, ọ̀tọ̀ wá ní Jawharatul Kamal. Ntí mo ń sọ kó lè yé wa, Ìmáàmù Tijani bi nafsihi alafa kitabi, bàbá ìkọtíra kan wọ́n ń pè ní Saifi mímọ́ Saifi. Ìkan lára àwọn àǹtí mi ní brọ́dà kan fẹ́ fẹ́ ń gbà yẹn tán hawala àsọ̀rọ̀ ń lọ yọ wá ló wá ní tí àyẹn ló wá ọmọ àfáà ni wọ́n á mú wá fún pé òun fẹ́ máa fi ṣàdúrà, kò máa fi ṣàdúrà kí n bóun wò ó ṣé tí àyẹn dáa. Bí mi ṣe wá nígbà yẹn a ti ń kẹ́kọ̀ọ́ pé tá a bá fẹ́ katira ká bẹ̀rẹ̀ min al-bidaya ila nihaya, wa bada'tu bil muqaddima, n bá lọ bẹ̀rẹ̀ bí introduction aspect. Gbà tí màá máa kà á, bàbá yìí ló bá sọ pé ẹnìkan ò gbọ́dọ̀ ṣe àdúrà yìí o, àfi kó ṣe àsọ̀látù fanabi. This prayer should not be done by anybody except he seek blessings for Prophet Muhammad sallallahu alaihi wa sallam. Ó wá ní téèyàn bá fẹ́ ṣe òye tó lọ́lá jù ní àsọ̀látù, the best of salawat is the one that he should do, which is Allahumma salli ala sayyidina Muhammad al-Fatih lima lọ́wọ́ àmbẹ́. Ah, when I read it, I was so much disturbed. Ìjọ yẹn ni mo fi sọ̀látù al-Fatih ilẹ̀. Ọlọ́run kan fún mi lẹ́yìn pé ah, so ẹnìkan lè sọ fún wa pé sọ̀látù al-Fatih ló lọ́lá jù táàrí nínú Quran, táàrí nínú hadith kankan, tá a mọ̀ pé Tijani ló kójọ fúnra rẹ̀. Ah, ó mi pé àdíọ́kàn wọn ni pé sọ̀látù al-Fatih ju sọ̀látù Ibrahimiyya lọ. Ẹ̀sìn mẹ́gbẹ́ ẹ̀ bá mọ ìtàn sọ̀látù Ibrahimiyya nígbà àwọn sọ̀hábí lọ bó ṣe Ọlọ́run pé wọ́n ṣe Ọlọ́run, Ọlọ́run ni a máa ń ṣe sọ̀látù fún ọ, nígbò ní a máa sálámà, àmọ́ ìwọ ló kọ́ abá ti máa sálámà síra wa. Ó ní a máa ṣe sọ̀látù kò yé wa kọ́ wa bá ṣe máa ṣe. Tafsiru inna Allaha wa malaikatahu yusalluna ala nabi ya ayyuhal ladhina amanu sallu alayhi wa sallim taslima. Tafsiru rẹ̀ ó ní hadith yẹn ti wá, riwaya ti pọ̀ lórí ẹ̀. Àwọn sọ̀hábà láwọn ló kó ṣe ọlọ́run, kó ṣe Ọlọ́run bó láti sàṣọ̀látù. Riwaya ìmọ̀ ló sọ pé ànábì dákẹ́. Àwọn sàbí ní àwọn kọ́ wọ̀ pé àbí béèrè ìbánabí nínú ni toró pẹ́ kò dáhùn, bóyá inú ti ń bá nàbí. Àwọn kan náà wò pé bóyá nàbí fẹ́ gbà, bóyá kò mẹ́ẹ̀sì ọwá ń dúró de wáyé. Wọ́n ní bó pé ànábì bá sọ pé kọ́ọ̀lù ọwá tíjà àwọn ní sọ̀látù Ibrahimiyya. Àwọn àfáà ní tí wọ́n gbọ́yé ni pé sọ̀látù Ibrahimiyya wáhíyù ni. Ìyówó jẹ́ ànábì ló sàkọ́ wa. Ẹnìkan wá ń sọ fún wa pé èyí tó ń mọ̀ fúnra wọn Ó lóore ju èyí tánàbí fi kọ́ àwọn sọ̀hábà tó fi kọ́ wúmọ̀ lọ. Lára àdé ọkàn Sufi ni ètò burú jù bá ń lọ wa. Kọ́dà wọ́n nígbàgbọ́ sọ̀látù tìjà, sọ̀látù fati, wọ́n lọ lọ́lá ju Quran lọ. Kọ́dà nígbà 6666 àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àtàwọn mímímímí. Wọ́n nígbàgbọ́ nù Ibrahim ju Muhammad lọ sallallahu alaihi wasallam. Ibrahim Niyas, wọ́n máa fẹsẹ̀ kọ́ báyìí gbà Niyas, wọ́n ní dárúkọ Allah. Kọ́dà èèyàn gbọ́dọ̀ dákọ̀ Muhammad. Wọ́n gbé fọ́tò kọ́lé mọ́ wá ń bì kan níjọ́ táwọn náà máa tẹ̀lé ọ̀sẹ̀ mọ̀lúdì. Àwọn mọ̀lúdì kan náà, àwọn bàbá wa afẹ́ràn wọn, bàbá yìí makéwú makéwú. Àwọn ń bọ̀ ya ó ti ń yíwa pé mọ̀lúdì bàbá wọn wò pé a máa mú àwọn kalimat wal ibarat wal balagha, a máa mú àwọn gharib, àbí kí a máa mú àwọn strange words, bíbi ká kọ́ language, àṣà máa ń rí àwọn àjáìb ní wọn máa jẹ́ kéèyàn lọ. Àwa wà ní kẹjọ́ tó mo pinnu kí n lọ mọ̀lúdì mọ̀ láyé mi ni. Bàbá yìí, ìkan lára àwọn tó wá James njọ́ náà ti bá dákọ̀ ẹ̀ lára àwọn tó yẹ pé kọ́lọ̀ ń kó tún wọn ṣe ni èpè ló yẹ kí wọ́n máa gbà. Àwọn ọ̀rọ̀ burúkú ní bẹ́ẹ̀ lẹ́nu wọn ló jẹ́ ń sọ bẹ́ẹ̀, òun ìgbọ̀rọ̀ máa sọ́njọ́ kọ yìí, ọ̀rọ̀ tí ò yẹ kéèyàn máa sọ jáde lẹ́nu dé gbogbo tí ọgbọ̀n. Ọwọ́ ìkànnù ẹ̀ wá sọ́njọ́ náà, ó ní Ibrahim Niyas, oníjọ́ kan lọ sọ pé ó láwọn mẹ́ta kan bẹ̀ ń bàdàn lọ́dọ̀ tiwa, ọ̀dà kan àwọn mẹ́tẹ̀ẹ̀ta, bàbá tiwa yẹn bẹ́ nù àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn. Inú àwọn mẹ́tẹ̀ẹ̀ta, ìkan ti wá kú, Ahmadu Bello nìkan, Abdulmumin bàbá Sáwíà, Amírà Bidmos bàbá wa mọ́tàlá, àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Wọ́n ní Ibrahim Niyas sọ wípé ẹni tó bá fojú kan àwọn mẹ́tẹ̀ẹ̀ta lọ́jọ́ Monday tàbí ọjọ́ yawmul khamis, yawmul ithnain aw yawmul khamis, ẹni tó bá fojú kan àwọn mẹ́tẹ̀ẹ̀ta, àbẹ́ bá fojú kankan nú àwọn mẹ́tẹ̀ẹ̀ta, bá fojú kankan nú àwọn mẹ́tẹ̀ẹ̀ta tó bá kúnjọ́ náà kò ní wọná. Ọ̀rẹ́ yìí sọ̀rọ̀ ẹ̀rín o, ọ̀rọ̀ àkídà ni o. Ànábì ò sọ́rí pé àwọn tó fojú kàn mí wọn ò ní wọná, àbó sọ́rí. Ẹ̀ ọmọ tó fọ́ ní inú àwọn mẹ́tẹ̀ẹ̀ta, mata wahid kan ti kú. Wọ́n wá ní ìtàwọn wá ṣe ní pé àwọn ti gbé pósítà àwọn mẹ́tẹ̀ẹ̀ta, àwọn ti ṣe píkṣọ̀ àwọn mẹ́tẹ̀ẹ̀ta sínú pósítà, wọ́n ń tà fáwọn èèyàn. Lọ́lẹ̀mọ́ nínú ilé rẹ̀, lẹ́wọ́n tó ti ń ṣàdúrà, lẹ́mọ́ ṣọ́ọ̀bù rẹ̀. Ah, mo wá ń retí kí bàbá tiwa yóò dìde kan sọ pé ọ̀rọ̀ yóò torí àwa fẹ́ràn wọn, wọ́n mọ kí wọ́n adẹ̀ sàǹfààní tó pọ̀ lára wọn. Ah, wallahi, sàǹfààní tó pọ̀ lára wọn. Ilman hatta fil fiqh, furu'a, tafsir, masha Allah. Wọ́n sọ, ah, ẹ̀rù bà mí, àdúyà ní ìtìbá adé mọ́lùdí mọ́ láyé. Àwọn àáfàá sọ pé Sufi min gullat, pàápàá jùlọ àwọn gullat sufiyun, torí pé Sufi nínú ìtàn bó ṣe bẹ̀rẹ̀, àwọn kan ṣe gullat tó jẹ́ pé wọ́n ṣe Sufi tí wọ́n débi pé wọ́n dẹlẹ́ṣẹ̀ ni, wọ́n lè má bọ̀ sí irú àwọn nǹkan bẹ́yẹn. Bó ṣe pé àìmọye náà ló tààrọ̀ já ọlọ́mọṣẹ́ ìlàwà o. Naam, àwọn afáà ní lára tó yẹ ká mọ̀ ó ní pé Ádámù ta'yinu al-firaq, kìí ṣe pànàbí máa ó sọ àsọyán àwọn fírọ́kù dọ́ọ̀là, kò mọ́mọ́ sàsọyán débi pé tẹ́ bá ti rí wọn báyìí ẹ̀kẹ́ àwọn ẹgbẹ́ àwọn fírọ́kù dọ́ọ̀là rí. The messenger of Allah did not so explicit on the issue of the unguided sect. Ànábì ò wà kò ṣe kó èèyàn rí pé ọ sọ níbi pé ẹ bá ti wọn báyìí ti dá wọn mọ̀. Wọ́n ní ànábì ò kò júwe wọn dé level yẹn pé bó làwọn yẹn ṣe wá di pé lónìí Àwọn yẹn tó wá sọ di àṣà. Àwọn ń sọ̀rọ̀ alókọ burúkú. Àwọn yẹn ń para wọn lẹ́kún. Àwọn yẹn ń bara wọn nú jẹ́. Wọ́n ń pe àwọn yẹn lókọ burúkú. Ẹ̀ẹ́dẹ̀ mùsùlùmí ọmọ yẹn tẹjọ́ ń kiri tẹjọ́ ń gbàwẹ̀. Ẹ̀sìn ń pè wọ́n lókọ burúkú, ẹ̀ ń pè wọ́n ní káfíìn. Ẹ̀ ń jẹ́ kí wọ́n mọ̀ lóyà pé wọ́n wọ̀ náà lórí pé tọ́lọ́n tànábì làwọn náà dẹ̀ ń ṣe. Àwọn afáàní àhá ànábì sallallahu alaihi wasallam gangan kò júwe tán, kò sàsọ yẹn. Kí ló tàwà wá ń ṣe báyìí? Àwọn afẹ́ akálàṣe o, ikhtalafa al-ulama fi ta'yin firaqul firaq. Àwọn afáà fún hàn lórí pé ṣé àsọtán gan bẹ pé ta'yin pé táàtù á dàmọ̀ pé àwọn firaq, àwọn eléyìí ó ti kó sínú firaq, eléyìí ti kó sínú firaq dọ́là sọ́wà. Àwọn afáà mi ní kò sí, àwọn kan ló wà. Àwọn tó ní ò sí, àfáà wa Ṣáàtìbí ó lè gangan sí lọ́rọ̀. Ó láwọn àdírè ó ní ẹ̀sìn gangan, nature ẹ̀sìn ni pé ẹ̀sìn yìí Ọlọ́run máa ń bo àṣírí ẹ̀dá, ẹ̀sìn yìí ẹ̀sìn bàṣírí ni. Rasul Karim sallallahu alaihi wasallam ó ní inna Allaha huyyiyun sittirun. Anabi sallallahu alaihi wasallam ní hadith sahih wa sahahu al-Albani. Anabi ní ẹ̀ dájúdájú Ọlọ́run ọba yín huyyiyun, ọba tí máa tijú ni, sittirun, ọba tí máa bóyá láṣìírí ni. Ẹ dákun, ṣé kò sí bàbá bu satari ládùúgbò yín? Sataru correct o, sitiru ni o. So idha anjabat laka alwalad wa yuridu an yusammiyahu bi ismillah as-sitir, yumkin an taqul Abdul Sitir. Tọ́lọ́mbà fún ọlọ́mọ tọwọ́ gbèrò láti sọ lóko Ọlọ́run, kìí ṣe Abdul Sataru, sitiru Ọlọ́run bá ń jẹ́ o. Àwọn àfáà ti kọ́lẹ̀ náà àmẹ́yẹ tíra Ọlọ́run jẹ́ sataru, bal huwa sitiru. So bá ti máa bàṣírí lọ́lọ́run. Àfáà wọ́n ní ẹ má gbàgbé àwọn ìran àwọn Bani Israel. Ànábì sọ̀rọ̀ jẹ́ àmọ́ wípé àwọn tí wọ́n bá dá ẹ̀ṣẹ̀ báyìí, tẹ́nìkan ni wọ́n bá dẹ́ṣẹ̀ bóyá ní kọ̀rọ̀ àbí láàrin òru tẹ́nìkan kan ọmọ tílẹ̀ bá ti mọ́ báyìí, kí lọ́lọ́run bá lè kọ́ aláwọ̀ ṣe, Ọlọ́run ó jẹ́ kó kọ rẹ̀ hàn lára ẹnu ọ̀nà ilé rẹ̀ pé lágbájá báyìí ó dẹ́ṣẹ̀ báyìí níbi báyìí. Ọlọ́run ní ó tó wá sọ pé ìjìyà báyìí lẹ́sìn gbọ́dọ̀ sí fún wọn kọ sẹ́nu ọ̀nà ilé ẹ̀ tí lè ọmọ bá gbogbo ayé ni ó rí. Àfa làgbájá àsáwọn náà Ọlọ́run ta sí rí ẹ̀. Ṣùgbọ́n tí humma Muhammad sallallahu alaihi wasallam, kí lọ́lọ́run bá ṣe? Ọlọ́run bá ń bò wá láṣẹ. Yorùbá bọ̀ wọ́n ní inú ló jìnnà jù, wọ́n tó ló ń kùn lọ Mákà. Bá a ti jókòó ìlànà ò kálukú mọ́ tó ń yọ́ ṣe o. Ọlọ́run mọ́sá ìtún àṣẹ o. Ẹ jẹ́ kí kọ̀kọ̀ wa àti gbangba wa kó dọ́gba o. Ẹ tún ẹbí tẹ́sí ìdúndé, Ọlọ́run bá tún kì wá ń lọ. Ẹ gbọ́dọ̀ tọ́ pínpín àwọn èèyàn. Ọwọ́ ayọ̀jú lójú wíńdò pé sẹ́rí àwọn sísà máa ń wọ lórí búrẹ́kà, wọ́n ayọ̀jú pé mo fẹ́ mọ kí náà máa ń ṣe. Kí ló kàn ọ́nù sẹ́rí àwọn tún jọ ń yà fún àárín ẹ̀ náà. Ọlọ́run mọ́ṣẹ́ ìyàwó ló ń sìn náà o. Téèyàn bá lọ ọkọ tó níyàwó ń ṣe sìná, tó bá dẹ̀ rí ẹ̀dà tó ní ẹ òun tó bó ń ṣe ń bọ̀ bẹ́ẹ̀ nǹkan ra àfà yẹn tó jáde láti inú ilé ni. Sẹ́ẹ̀rì inú kódà ó tún ṣẹlẹ̀ kódà ó di ẹ̀mẹ́rin ó di ẹ̀mẹ́wàá, gbogbo yẹn kò sẹ́ẹ̀rì ń bẹ̀. Ọkùnrin ọlọ́kùnrin tí ń jáde nínú ilé túmọ̀ nìyẹn. Ọ̀gbọ́kùnrin lórí ẹ̀ tí pọ̀pá rẹ̀ wọnú ìgò tàdá rẹ̀ ó tí lẹ́rìí. Kí ló fà á? Inna Allaha huyyiyun sitirun. Ọba Ọlọ́run ọba tó máa tijú ni, tó sì jẹba tí máa bàṣírí ẹ̀dá. Wọ́n ní Ọlọ́run ọba àdíìsì yìí kò sí tààyìn kọ́ wá sọ pọ́n. Àwọn mùnáfìkì, kí ló ṣẹlẹ̀ sí Umaru? Umaru máa pe ìkan náà àwọn sọ̀hábà, ṣé Usama ni tí Umaru bá àbí ìgbónú àwọn sọ̀hábà tí Umaru bá fẹ́ yan wálí, tó bá fẹ́ yan gọ́vnọ̀, wọ́n máa pè é khalifa ńgbà mi, ó wà ní ṣẹ̀ríà, mo gbàgbé lẹ́ẹ̀kan ni. Àmírù lè pé 25, ṣùgbọ́n àmírù kan lè jẹ́ àmírù pátápátá, káyọ̀kú kan máa jábìlì lásán bẹ́ẹ̀ ní hadith.
Àfọ Umar ní àmírù gbà tí ń bẹ láyé, ọwọ́ aràn ọmọ rẹ̀ kọ́ lọ gba zakawa. Inú hadith yẹn, ó wà nù Muwatta Imam Malik, ó wà nù Minhajul Muslim, ó wà nù Kashful Ghumma. Aslu hadith Imam Malik ni. Ọwọ́ hadith Abdullah ibn Umar sí ni. Ọwọ́ débi tí ó ti gba zaka, àmírù ni wọ́n ń pe wálí gọ́fúnà ní yẹn náà, àmírù ni wọ́n ń pe nù hadith yẹn. Àwọn àdé wọn tábìlì bá ti pé méjì ẹ̀pà kan rárá. Tó bá di pé àwọn méjèèjì ń ta kàngbọ̀n, tí kejì ń sọ pé náà ni àmírù am, ìyẹn ni yóò ṣẹlẹ̀. Sọ àmírù fúta, àmírù pólíbà, gbogbo yẹn ṣe íṣù, kò sẹ́ẹ̀rí tó takò. Al-ilmu inda Allah. Jama'a, àwọn àfáà ní wọ́n ṣe tààyè. Wọ́n ní táwọn èèyàn bá wá ní àwọn ṣe tààyè, èyí bá nàbí sọ pé sàábé ìjọta nàbí pín nǹkan ogun, sàábé tó dìde pé nǹkan tí wọ́n pín yìí, ẹn tó pín òpin pẹ̀lú bẹ̀rù Allah, ẹn tó pín òṣè déédéé, kò sì fi bẹ̀rù Ọlọ́run bá pín. Ta ló sì pín nǹkan jọ náà? Wọ́n wọ́ Muhammad sallallahu alayhi wa sallam. Anabi wa ló pín nǹkan, anabi ló pín, ó pín ìkógun nítorí wọ́ọ̀bùtì anabi pín jọ yẹn. Anabi wa jẹ́ kí ti àwọn tó jẹ́ pé wọ́n ṣẹ̀ṣẹ̀ ń wọ́nú Islam àtàwọn tí wọ́n ní influence láàrin àwọn èèyàn wọn táwọn èèyàn ò sí gba Islam, ó wá fún wọn ní nǹkan tó jọjú tó jọjú tó jọjú. Báwọn tó ti pẹ́ ní Islam, àníbà fún wọn láwọn nǹkan kéékèèké, ó fáwọn yẹn ní nǹkan ńláńlá láti fi fa ojú wọn mára. Ẹ̀sìn gbà wá láyè bẹ́ẹ̀ pé àmírù ẹ̀ ṣe déédéé o. Àwọn obìnrin náà lè máa ń fún ní special treatment, wọ́n fẹ́ ká fún wọn. Ṣẹ̀rí àwa fààyè gbà. Gbogbo àwọn obìnrin náà máa tó obìnrin náà wọn ṣẹ̀rí àlè ní àṣẹ bẹ́ẹ̀. Kọ́dà tó bá níyàwó lé náà bá ṣe ní o máa ṣe nù nínú ṣẹ̀ríà. Tó bá bímọ ọkùnrin, tó bímọ obìnrin, wọ́n fẹ́ kó fọ́mọ obìnrin ní special treatment over the boy. Hada ṣẹ̀ríà. Wọ́n fẹ́ kó fún yà ní special treatment over your father. Hada ṣẹ̀ríà, hada ṣẹ̀ríà. Òun ó wá dìde, ó ní tí wọ́n pín wọn ò pín pẹ̀lú déédéé, wò sì fèrè ọlọ́wọ́ bá pín. Ah, àwọn sàbí bá ní, ah, á lọ sọ fún ànábì, kò mind bóyá ni òbínú jáde, wọ́n wá lọ sọ fún ànábì. Làálà Anas bin Malik wọ́n wá lọ sọ fún ànábì. Bá ànábì ṣe gbọ́, Umaru ní, ah, wọ́n ànábì fún yọ̀dá kí n bẹ́ orí ẹ̀. Ànábì ni má ṣe bẹ́ẹ̀. Wọ́n sọ pé àwọn ìjọ Muhammad wọ́n ṣe kíni, wọ́n ń para wọn. Níjọ́ náà ànábì ó sọ pé kò sọ pé ó ti kúrò ní Islam. Kí ló ní wọ́n sọ? Ó ní wọ́n sọ pé àwọn ìjọ Muhammad wọ́n ṣe kíni, wọ́n ń para wọn. Ànábì wa ń sọ̀rọ̀ lọ, ànábì wa ní, àà, ta ni ó bá tún ṣe déédéé bí ò bá jẹ́ mi? Torí pé ànábì Ọlọ́run ni, ta ni ó bá tún ṣe déédéé lódodo jàmáà? Ànábì wa ní wọ́n fi sùtá ẹnu, wọ́n fi kan ànábì Musa jù báyìí lọ. Ṣùgbọ́n kí ni? Sọ́bàrọ̀, láàkín sọ́bàrọ̀, ó ṣe sùúrù. Wọ́n wí pé èmi ò ṣe sùúrù nínú. Arákùnrin wa bínú jáde, ànábì ẹni máa wo yóò padà jáde nígbà inú ọ̀ràn arákùnrin. Àwọn ikọ̀ kan tó jẹ́ pé wọ́n jáde kúrò ní Islam gẹ́gẹ́ bí ọfà ṣe máa ń jáde kúrò lára ọrùn. You know catapult now, if you don't know any other thing. Catapult. You know it will be throw with stone. When you throw it, you know the stone will move away. And I believe that is exactly how they will move out of Islam. Àwọn àfáà ní ìyẹn làwọn kan lò ní tààyè. Wọ́n ní ẹ̀mọ́ gbàgbé pé inú rẹ̀ náà ǹjẹ́ Ànábì wa sọ pé iṣẹ́ báyìí, iṣẹ́ báyìí, iṣẹ́ báyìí wọ́n mọ̀ sí. Wọ́n ní tó tó sọ ní pé àwọn táwọn sọ yìí o, nínú àwọn rìwáyà mi, ó ní yatakallamuna bí alsinatina, àwọn táwọn sọ wọ́n mọ̀ sọ lábáwá bíi tiwa báyìí náà. Wa hum min jildatina, even àwọ̀ tiwa náà báyìí ni wọ́n ní. Wọ́n máa kírun, wọ́n sì máa ka Quran, àmọ́ Quran wọn àti wọn tí wọ́n kí kò ní kọjá anajirahum, kò ní kọjá orí wọn àbí ọrùn wọn báyìí. Ìbáda àwọn mi pé kò ní lọ òkè. Àwọn àfáà ní ànábì òsítọ́ náà kan ti di kèfèrí. Wọ́n ní ẹ̀rí pé dẹ̀n ìròyìn yẹn náà kò tí ì tó láti fi dá wọn mọ̀. Wọ́n mọ Quran ká. Sudais tó mọ Quran ká ní ìsìn, ṣé a lè sọ pé òun náà pé bí ṣe máa ka Quran fún mi Sudais bóyá gbẹlọgọ sáà lè sọ bẹ́ẹ̀? So mi pé àwọn kíní yẹn wọ́n ní tààyè ní òṣà sí. So a gbọ́dọ̀ wà careful láti wá sọ pé àwa ti máa fúrọ́kọ́tù dọ́ọ̀là táwọn afáǹsọ ni. Lásìkò mi ṣe wà, ẹ jẹ́ kí n lọ ọ̀nà báyìí. Àwọn afáà wa padà sí wípé jamaat.
Àwọn nàkúlù ta'addud jama'at. Ẹjọ́ má bínú tá a bá ti kírun nánú ala sawab, a ṣe wà lórí òdodo náà. Ẹ̀sìn gbà wá láyè li'ajli al-ilmi an nata'akhkhar as-salah, nítorí ìmọ̀ àlèdílé rẹ̀. Àbí bẹ́ẹ̀ kọ́? Kódà ẹ̀rí wà wípé ànábì dílé irun bila hudirin wala khawfin, láìsí reason, láìsí sí bẹ̀rù. Abdullahi ibn Abbas ó padà ní tánà bí ṣe bẹ́ẹ̀ ni pé ànábì ò fẹ́ nira fún mọ̀ yìí. Àwọn afáwà bọ́ bẹ́ẹ̀, àlàyé pọ̀ ló fi jẹ́ wípé Abdullahi ibn Abbas ó ń dáwọn èèyàn lẹ́kọ̀ọ́ báyìí, àsìkò òun wá tó, àwọn kan wá ń dìde, ó wá pé wọn padà pé òun ti wà lọ́dẹ̀ tó lóore jù yín lọ, tẹ́ pé bóun ti ṣe fún yín lónìí náà ló náà ṣe ṣe. Nítorí ìmọ̀ wọ́n máa ń dìlé yìí ń àbájá bá gbọ́ yẹ̀sìn náà láfi ṣe sọ̀lá. So ká má rò pé wọ́n tún dé nìyẹn, torí gbogbo ẹ̀ ní ẹ̀ tó tún máa ń kú sí alẹ́ títí wọ́n tún dé ní ara ń tà ń wé nìyẹn, ara ń tà ń wé nù. Hadhihi mina sunnah, al-ilmu inda Allah. Àwọn afáà sọ pé káfò sọ̀rọ̀ ta'adud jama'at nípìnlẹ̀ tó yẹ kí jama'a wà gangan. Àwọn afáà pín sí méjì lórí ẹ̀. Àwọn afáà kan sọ pé ó yẹ kí jama'a wà, àwọn kan ní pé kò sì ti ń jẹ́ jama'a. Àwọn kẹta, àwọn méjèèjì panupọ̀, wọ́n ní tó bá jẹ́ wípé ìlú tí è ṣe dáúlátùl Islamiyya, ìlú tí è ṣe ìlú ẹ̀sìn, tàbá ara wọn kan tí wọ́n kóra wọn jọ ala kitabillahi wa sunnati Muhammadin sallallahu alaihi wasallam wa mafhumi sahaba, lórí ọlọ́nwé ànábì àtàbóyà àwọn sahaba tí wọ́n bá ń ṣe Islam wọn tí wọ́n ń ṣe ní jama'a, kò sáburú mẹ́. Nítorí wípé ọ̀rọ̀ ẹ̀sìn yìí ó bùkátà sí àjọṣe, pàápàá jùlọ àwọn nǹkan kan bẹ́ẹ̀ tó bùkátà sí ká kóra wa jọ lérí ẹ̀. Ilẹ̀ sí yóò ṣe ṣeé ṣe tó bá jẹ́ pẹ̀lú tí ẹ wò lápẹẹrẹ Nàìjíríà, kò ìjọba wọ̀ ṣẹ̀sìn. Allahu Akbar. Ọlọ́run bá lò ń sábàbí fọ́pọ̀lọpọ̀ wa sọ pé látàrí pé a bá jamaa kan àbí kejì rìn tó dúró lórí kìtàbù wa sunna lásìmọ̀ sunna. Kódà mẹ́yàwó tá a kéwú tó ẹ pé kéwú tá a láa kéwú yẹn virus gidi, kéwú tó jẹ́ wípé èèyàn ké èèyàn sì tún fẹ́ di mushrik. Ọlọ́nkàn mọ́ apàdé ìgbìyànjú àwọn èèyàn kan ala kitabillahi wa sunnati Muhammadin tí wọ́n kóra wọn jọ, tí wọ́n jẹ́ jàmáà kan àbí kejì tá a darapọ̀ mọ́ tọ́lọ́ fìdí agbọ́ sínú yìí. Àwọn afáàfin mọ̀ ara wọn lérí ẹ̀ nípìnlẹ̀, àwọn kan lọ, àwọn kan ní òsì. Àwọn tó ní òsì lára ẹ̀rí wọn ni àyà tamanu Suratul An'am 159. Wọ́n ní Ọlọ́run sọ pé innal ladhina faraqu dinahum lasta minhum fi shay. Ìwà ànábì ń tọ́ àwọn tí wọ́n bá tí wọ́n pín ẹ̀sìn wọn yẹlẹyẹlẹ, wọ́n ti jẹ́ máa bá ti dẹ́ ẹ̀sìn ó pín yẹlẹyẹlẹ náà. Wọ́n ní Ọlọ́run tó wá máa sọ wípé wa kanu ṣíyà, tí wọ́n wá di ìjọ ìjọ, torí ṣíyà bí máa taifa wal ahzab, tí wọ́n di ìjọ ìjọ. Wọ́n ní táyà ẹ̀ ń sọ nìyẹn. Wọ́n ní sọ pẹ̀lú àyà yìí àtàwọn àyà tó jọ bẹ́ẹ̀, wọ́n ní táwọn fi ní kò yẹ kí sí jàmáà wà nìyẹn o, pé jama'atu wahida, mùsùlùmí mùsùlùmí ó sì tàn. Àwọn tó sọ pé sọ pé wọ́n ní àá àyà yìí náà kò sọ kí n ṣe tó túmọ̀ sínú innal ladhina fáríkù jama'a ní àwọn tí wọ́n láwọn ò ṣe Islam, torí pé al-Islam hiya jama'a, al-Islam huwa jama'a. Torí pé ọjọ́ ti lọ ní àwọn àfáà mi padà sọ kí ni túmọ̀ jama'a gan, ó tún ní túmọ̀ táwọn àfáà tún súnmọ̀ ara wọn lérí ẹ̀. Sàwọn kẹ́ sọ pé tí jẹ́ jama'a gan ó ní mùsùlùmún, gbogbo mùsùlùmí. Sọtọ́bá tí àwọn mùsùlùmí táwọn mùsùlùmí bá ń ṣe yẹn, gbọ́n wọn tó bá yapa sí wọn, àwọn ẹni fírọ́kù, nàṣọ́rọ̀ ni Yahudi ni gbogbo tí wọn láwọn ẹni fírọ́kù, àwọn kan wí báwọn látòrí ayé àti àwọn àhàdíìsì. So àwọn yẹn ni pé so Fáríkù ń bẹ̀ yẹn pé àwọn tí wọ́n láwọn òsì Islam wọn ni pé kúfùrù lọ́lọ́wọ́ bá ń sọ. Wọ́n lẹ́rìí pé wọ́n tún wá ní then àwọn ẹ̀rí pé Ọlọ́run sọ wípé àlámọ̀rí wọn ọ̀nbẹ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run sọ pé kèfèrí ni wọ́n kò fún wọn ní kẹ́kẹ́. Wọ́n móríṣiríṣi wá táwọn afáfá mara wọn lọ́wọ́. Àmọ́ tó bá jẹ́ pẹ̀lú tí ò sí dáwọ́là, kò sáburú ń bẹ̀, nítorí pé àwọn tó wà ń bẹ̀ ọ̀nà kan ni wọ́n máa gbà ṣe ẹ̀sìn wọn. Pàápàá jùlọ irú tó yẹ pé bọ́n ṣe ń bà wá sínú ìlú yìí síwájú káwọn jàmáíyàt tó dé, a kàn ń ṣe ẹ̀sìn yẹn. Kọ́dọ̀ ibà mi tá a bá láwọn bàbá wa, tá a bá fẹ́ máa dákọ̀ àwọn àfáà láwọn ìlú, ẹ̀mí àwọn àfáà ló jẹ́ pé wọ́n ń kún wọn láàfáà àgbà tí kò sórí ṣíríkù. Àwọn àfáà tí wọ́n ń bélé gún jà, tí èsì pé Kùránì wọ́n fi bélé gún jà, tẹ́ pé àwọn gán ní ògùn ṣámú, tí wọ́n sì máa sọ pé àwọn fi ń ran Ọlọ́run lọ́wọ́ ni ń bẹ. Tí wọ́n àwọn èèyàn tí àmọ́ àwọn àfáà tí wọ́n lọ tí wọ́n gba súnà, tí wọ́n tún máa sọ wípé Ọlọ́run sọ wípé fábí ayé hadithin ba'dahu yu'minun. Ọlọ́run ní hadith wọlé tó ń gbà wọlé yìí Kùránì, wọ́n ní òsàdì àìmọye. Kí ló sì fa? Nítorí pé ńjọ́ náà kò sí kútùbù ìsìlámì nílùú yìí, so Kùránì nìkan náà mọ̀. Wọn àwa mọ̀ pé Kùránì ò lè ṣe é tú bidúni hadith. Wọ́n wá ń tú Kùránì yẹn ala dharihi, fabi ayyi hadithin ba'dahu yu'minun. Hadith wọlé tún gbà lẹ́tún nígbà wọ́n sí lẹ́yìn Kùránì, wọ́n ní ọ̀sá hadith. Tí àbúkọ́ hadith náà tó wọ́n tó wọ́n sọ pé hadith eléyìí dọ̀yìn, hadith eléyìí ẹ̀yìn ó ní mudalis lẹ́nu tó gbà wá eléyìí kìíní. So èyí náà tó kò sáà kò sáà kò sáà sáà Kùránì ni tí wọ́n sì parí Ọlọ́run pẹ̀lú dáadáa. Jama'a, al-ilmu inda Allah. Àwọn àfà wọn arínú wọn tó gbà wípé níbi tí ò bá ti sí dáwùlà Islamiyya tí wọn ní àwọn ihat ní Saudiya, wọ́n ní ihat kibari ulama wal ifta, wọ́n ní ti sọ̀gọ́ Ọlọ́run fún ní ìmọ̀ bẹ́ẹ̀ wọ́n ní àìhà àwọn àfáàgbà tí wọ́n sì máa ń ṣe fàtáwà. Ó wà síbẹ̀síbẹ̀ wọ́n ní jama'a kan ní Sheikh tó jẹ́ náíbù Sheikh Bin Baz, Sheikh Al-Afifi, wọ́n ní jama'atu Ansaru Sunna, bàbá ni amir wọn. Nígbà sọ́nà àwọn kan ní kéṣẹ́rù jama'a yẹn kékeré wọ́n ń ṣe, wọ́n ń kọ́ mọ́ṣáláṣí, wọ́n ń tẹ́tíra, wọ́n ń dá kíníkẹ́lá. Jama'a náà nìyẹn. Kọ́ra ó kọ́ tí ń jẹ́ nìyẹn, jama'atu Ansaru Sunna ó kọ́ tí ń jẹ́ nìyẹn. Sheikh Bin Baz ń bẹ láyé, Sheikh Afifi ń bẹ bọ̀, Sheikh Afifi kú sọ Sheikh Bin Baz wọn ò kọ̀ndẹ́mù jama'a yẹn o, nítorí pé wọn ò ṣe bídíà tó ní í ṣe pẹ̀lú àqaid. Minhaj wọn kú lórí ti alùsùnà wal jama'a. So jama'a gẹ́gẹ́ kọ́ ni problem, manahij tó sì ní ṣe pẹ̀lú àkídà asùnà. Torí pé tó bá jẹ́ pé bí kékòó lọ sí jama'a la fẹ́ dúró sí nírú àwùjọ táwa wà yìí, nǹkan ó ṣe wá lọ́pọ̀lọpọ̀ tí sì ní ṣe wá. Àsìgbọ́ yìí lọ́fẹ́ jẹ́ o. Ló fi jẹ́ pé fatawa àwọn mashayikh ìmí máa ń tààrọ́bọ̀, ìmí máa ń dàbí kó wà contradictory, nítorí gbà míì ibi tí wọ́n ń dáhùn rẹ̀ sí àtàwọn àṣẹlẹ̀ tí ń ṣẹlẹ̀ nígbà tí wọ́n ń dáhùn rẹ̀ lọ́wọ́, torí pé haditha kan ló bí la jama'at, ìṣẹ̀lẹ̀ kan ló bí, kì í ṣe bó ṣe rí tẹ́lẹ̀ nìyẹn o. Ẹ̀ ń gbà pé ní Saudiya níjó ní tí àwọn jamaatu Ikhwani tí wọ́n ní mushkila pẹ̀lú ìjọba Azhari nígbà wọ́n lé wọn kí ayé, àwọn Sheikh Bin Baz àti alu Saudiya wọn ní kí wọ́n máa bọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà Ikhwani ni wọ́n fi débò, ní wọ́n fi dé Saudiya wọn. Létà tí nǹkan mi ń fojú hàn lọ́dọ̀ Ikhwan ni ọ̀rọ̀ la jama'a ti bẹ̀rẹ̀ o. Ló fi jẹ́ wípé àwa tá a gbà pàǹsẹ̀ jama'a náà, ẹjẹ́ aṣọ tá à ń ṣe o. Ọ wà lórí kitab àti sunna àbí òsì mbẹ? Tí ó bá tún wá sí ń bẹ̀, ẹjẹ́ àṣàtúnṣe. Àìwá sí ń bẹ̀ yẹn, ǹjẹ́ ó ti di Bídíàtù mùkáfírọ̀ fáwa tá a gbà pé kọ̀ ẹ̀kọ́ sí jẹ́mà tá a fi kàfárọ̀ wọn, ǹjọ́ ti dé àbí ò ti di? Tí ò bá di ká sọ́ra wọn, nítorí pé ẹni tó bá pe mùsùlùmí ní káfíìr, ẹni tó bá pè nìkan káfíìr, ànábì ní ọ̀ràn yẹn ní ẹnìkan náà méjì gbọ́dọ̀ káfíìr. Tẹ́ni tí wọ́n wá pè ní káfíìr ọba ti jẹ́ káfíìr, àjẹ́ pé kófùrù yẹn máa padà sọ́dọ̀ nítorí bẹ́ẹ̀. Ká sọ́ra wọn. Sheikh Ibn Taymiyyah rahimahullah rahmatan wasi'a nínú ayu kitab Majmu' Fatawa volume 28 page 390 to 391. Matbu'u máa ń yàtọ̀, kí náà máa ń pè é, publisher lè yàtọ̀ ńgbà míì kí different slight changes wà, bàbá téèyàn bá fi máa wá dáadáa èyàn ó rí. Àwọn àfáàjọ òun ìpìlẹ̀ ẹmọ ibi wọ́n sá máa ka gbogbo tí a ní ìgbà tá a yọ lẹ́ iná máa kó ti page fún wa, tí wọ́n kó ti topic, tí wọ́n kó ti kíní níjọ́ ń kó àwọn kútùbù kò tiẹ̀ ní, kò ní firos, kò ní table of content, kò ní ẹgbẹ́ kútùbù ẹ sá máa èèyàn sá máa ka ní ẹsẹ̀ àwọn musnad. So almuhim, bàbá sọ pé wa yaqulu Shaykh al-Islam Ibn Taymiyyah rahimahullah yajib an yu'rafu anna wilayatu al-amr an-nas min a'zami wajibati ad-din. Bàbá sọ pé ká lọ mọ̀ wípé, bàbá ní ó dọ̀rọ̀ yẹn ká mọ̀ wípé wilayatu amri nas, ìmá darí àlámọ̀rí àwọn èèyàn, min a'zami wajibati ad-din, inú nǹkan tó lágbára inú ọ̀ràn yẹn sì yìí ló wà wọ́n. Bal la qiyama lid-dini wala lid-dunya illa biha. Bàbá ní bùtẹ̀ jẹ́ pé tá à ń sọ gan ni pé ẹ̀sìn ò lè dúó, kọ́dà ayé ò lè dúó àfi kí wìláyà wà, kí darí ọ wà. Fa inna bani Adam la tatimu maslahatihim illa bil ijtima'i. Bàbá ní ọmọ ànábì Ádámà dájúdájú ọ̀rọ̀ wọn ò lè gún àfi kí wọ́n wà ní jama'a, kí wọ́n wà lákòjọ. Wọ́n ní lihajati ba'dihim ila ba'din, lihajati ba'dihim ila ba'din, nítorí apá kan ó bùkátà sápá kejì. Wala budda 'inda al-ijtima' min ras, wọ́n ní kò sì sí èméjì tá a bá ti lákòjọ agbádọ̀ lọ lórí. Hatta qala an-nabiy sallallahu alayhi wa sallam, wọ́n tó fi kún ṣe Ọlọ́run sọ wípé idha kharaja salasa fi safarin falyu'miru ahadihim. Wọ́n ṣe Ọlọ́run bá ní tí àwọn èèyàn kan tí wọ́n bá jẹ́ mẹ́ta tí wọ́n bá lọ rìn àjò, wọ́n gbọ́dọ̀ yan adarí láàrin àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Rawahu Abu Dawud ló gbà wá min hadithi Abi Sa'id wa Abi Hurairah, nínú hadithi Abi Sa'id àti Abi Hurairah. Thumma qala, lẹ́yìn náà bàbá sọ pé fa'awjaba sallallahu alayhi wa sallam ta'mir al-wahid fi al-ijtima' al-qalil. Wọ́n ní ànábì, wọ́n ní bàbá tó wá sọ pé ànábì pàṣẹ ká yan olórí láàrin àwọn èèyàn kéréte tí wọ́n kóra wọn jọ, àwọn mẹ́ta péré bí wọ́n ṣe kéré tó, ànábì pàṣẹ ká yan olórí. Wọ́n ní al-'aridu fi safar, ọ̀rẹ́ àwọn tẹ́tù wà ní àjò ní o. Wọ́n ní tanbihan, wọ́n ní eléyìí jẹ́ ìpenisákèsí bidhalika ala sa'iri anwa'i ijtima'i. Eléyìí jẹ́ ìpenisákèsí, we should note lórí sa'iri other anwa'i ijtima'i, other congregations and groups. Wọ́n ní eléyìí ó túmọ̀ sí pé a gbọ́dọ̀ ṣàkíyèsí ha kí ni ó wá ṣẹlẹ̀ pẹ̀lú àwọn àkójọ àkójọ míì. Wàlí anna Allah ta'ala awjaba al-amru bil ma'ruf wa nahya 'anil munkar. Wọ́n nítorí pọ́lọ́ ń pàṣẹ ká máa pàṣẹ dáadáa ká sì máa kọ ìbàjẹ́. Wala yatimmu dhalika illa bi quwwati al-imara wa kadhalika sahir. Wọ́n ní eléyìí ò sì ṣeé ṣe ká pàṣẹ ìbàjẹ́ ò ṣeé ṣe àfi pẹ̀lú agbára ìdólórí. Tí ò bá sí àmírù káláwọn kan tí ń darí àfíàs, iṣẹ́ dáwà gan máa dúró ṣe. Wọ́n ní bákan náà wa kadhalika sa'iru ma awjabahu min al-jihad wal-adl. Wọ́n ní bákan náà iṣu pé a ṣe jihad àbá ṣe déédé, tí ò bá sí aláṣẹ kò ní ṣeé ṣe. Wa iqamatul hajj, afẹ́sí hajj, wal jam'u wal jumu'a, àbáfẹ́ kírun juma, wal a'yad, àbáfẹ́ kírun, wa nasru al-mazlum, kódà afẹ́ràn àwọn tí wọ́n fìyà jẹ, afẹ́ràn wọn lọ́wọ́. Wa iqamatihi wa iqamatul hudud. Bákan náà afẹ́ Ṣe kí ni a fẹ́ fìyà jẹ àbí a fẹ́ dá ṣẹ̀ríà fẹ́ni tó yàgbọ́ Ọlọ́run ọba náà, àwọn tó kọjá àlà èyí tí ṣẹ̀ríà là lè ṣe. Akálàṣe ọ̀rọ̀ yìí ọba jama'a àmùwí tàbí ní wìláyà, ó sì bá jama'a khas wí. Hada Ibn Taymiyyah wa jama'a. In táwọn àfáà ń sọ ni pé kí jama'a ò jìnà sí bídíà, pàápàá jùlọ bídíà tó ní ṣe pẹ̀lú àkídà. Tó bá jẹ́ bídíà tí ò ní ṣe pẹ̀lú àkídà, wọ́n ń dẹ́ṣẹ̀. Torí pé wọ́n ń dẹ́ṣẹ̀ kò wípé torí orí fífọ́ bíbẹ́ kọ́ lóògùn ẹ̀ náà pé orí fọ́ mi ẹbẹ́ dànù. Tí wọ́n bá bẹ́ kí ló kù orí tí wọ́n bá ti bẹ́ ara tán, ẹ má bẹ́ kí láá ṣe fórí yẹn tí ń ṣe ó fi kú òní. Tí jam'iyyat bá ń ṣe bid'iyyat, ẹ jẹ́ àwọn ọ̀nà láti tasihih ẹ̀, ká wo maslaha tí ń bẹ níbi jama'a yìí, pápá níbi tá àti dalatul Islamiyya. Eléyìí ni díẹ̀ tásìkò gbà wá tó sì tún yé mi nínú àgbọ́yé al-furqatu an-najiya. Aqulu ma tasma'un, astaghfirullaha li wa lakum, subhanaka allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk.
Let's all say Jazakumullah khairan to our guest lecturer. So, Jazakumullah khairan.
Àmín wa iyyakum.
We just